Fẹlifẹli.
Uwo yẹn yé gbóná yàjó yàjó.
Ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Uwo yẹn yé feku lálá tìtì tìtì.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ̀yin olólùfẹ́ wa, a kú Jímọ̀ òní, Jímọ̀ olóyin kọ́ ni. Kó yẹn wọlé yín, kó wọlé wa, kó wọlé gbogbo àwọn olólùfẹ́ wa láṣẹ Èdùmàrè.
Amina yàlá o.
Amina ya Allahu Rabbika.
Ọ̀tán.
Mo fi kún ni.
Mo ti mọ̀ fìdí bẹ́ẹ̀ sí gbé wọ̀ láwàá káfí mẹ́ pàwí ó bọ̀.
Àtọkùnrin àtobìnrin nǹkan kan náà ní ọjà ìbábá láti jẹ́ fún gbogbo obìnrin bẹ́ẹ̀ ni.
Àwa kẹ́ àjẹ́ iye.
Ẹ̀yin obìnrin ẹ lè jẹ́ iye o.
Àwa ó bí wọn yín.
Ẹ̀yin ó bí wa, ṣùgbọ́n àwa ló jẹ́ rí abí. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo lè dánù kan ṣe.
Obìnrin lè dá ọmọ bí ni?
Ṣé wo lè dánù kan ṣe? Tí ẹ gbìyànjú ẹ nígbà díẹ̀ ló sáré gbé kínní ló sáré gbé òkú náà rí oṣù kan wà mọ̀ bẹ́ẹ̀ ṣe rí.
Wọ́n ṣe artificial mating ni. Bẹ́ẹ̀ ni. Ẹ kú ojúmọ́ jàre láti inú ilé agbára Ayọ̀jẹ́ rédíò tó ń bẹ ní ìlú Oǹdó. A tún ti wá láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lénìí. Ìwé ìròyìn méjì dondo mú kó wá sóde láàárọ̀ tòní tí wọ́n máa mú àwọn kókó kókó tí wọ́n máa mú wa tí wọ́n máa ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́ tó bá ti yá. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn Punch ń bẹ lọ́wọ́ mi láàárọ̀, ìwé ìròyìn Vanguard náà ń bẹ pẹ̀lú mi o. Bẹ́ẹ̀ ni Ọ̀dẹ́dọ̀kun Isaiah ló kọ tí mò ń jẹ́.
Mo fò ti gbàgbé.
Ní ilé gbàgbé.
A kú ojúmọ́ bá iye amọ̀kú Jímọ̀ olóyin tòní ò dábàá rò mí ẹ̀rọ fi mo ti rẹ́ dẹ́dẹ́ mo ti gbà dẹ́dẹ́ ó kù dí la ṣe kí ìjáàbù mi ó kù dí la dé bẹ́ẹ̀ ìdí ṣetán dé la kí n. Èmi ọmọ wọn Olúwa ṣeun Èlíjà lè dínkù èmi kí wọ́n fi amọ̀kú Jímọ̀ òní o. Owó òyìn ẹyọ kan ẹ ò péré òní mo kó wá.
Ìwé ìròyìn ẹyọ kan péré kò séwu.
Mi ṣèyí ṣèyí.
Kásá ti gbọ́ ìròyìn nínú ẹ̀ kò sí wàhálà. Ìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ mi ní àyín òun ni bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ní sẹ́ẹ̀rì ọkọ̀ epo tó jóná nípìnlẹ̀ Jigawa tó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ní ẹ jẹ́ wọn tá a lè ṣe sí iná. Àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ìjọba àpapọ̀ mọ́ èyí o, ó mọ̀ ti ṣùlẹ̀ oríṣiríṣi rí ètò ààbò yóò mẹ́rẹ̀ ní North West ìyẹn ṣe kí ìyẹn fẹ́ ṣe sí.
Sórí ẹni tó jẹ́ adarí àwọn àjọ NIMC, àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ káàdì pélébé nu o, ló ti sọ pé àwọn ò mójútó ayé ìdẹ̀rùn fún àwọn òṣìṣẹ́ àwọn lórílẹ̀‐èdè yìí.
Mẹ́ẹ̀mọ̀ mú tipátipá bọ náà jọ ṣe pọ̀ mí dẹ̀ pọ̀ o, mi pa bá mi ṣe o, mi dẹ̀ mú tipátipá bọ náà jọ ṣe pọ̀. Ọmọkùnrin kan díẹ̀ bá BRT òní òfò bẹ́ńkì wé fi yẹn.
Bá mi ṣe ìpínlẹ̀ Èkó. Ṣé kí ni ayé rẹ̀ ò ní dáa ni àbí kí ni kí n sọ?
Wò ní bá fẹ́ bá ka òyìn nìtàn wà mọ̀ wá
fọ̀. Wọ́n tó mọ tí wọ́n fọ̀ ọ̀dà. Pẹ̀lú bó ti jẹ́ pé iléèwé fásitì kan ti gbéra sọ èyún ní ìpínlẹ̀ Rivers níjọba ìpínlẹ̀ ọ̀hún wa ní sẹ́ẹ̀rì àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé wọ́n tó 100 láàfún ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ọjà ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn ìjọba wọn. Iléèwé Wigwe ó ti bẹ̀rẹ̀ ìwé ní pẹrẹu. Wigwe tó jẹ́ adarí kan gbà kan tó jẹ́ pé inú ọkọ̀ òfurufú ló ti jáde láyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Iléèwé ti wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ padà.
Ilé ìdìmọ̀ ẹ̀dọ́mọ̀ ká ṣàìná o àràmọ̀ ó sanyìn òdó pa bàmọ́kùn ẹ̀kàn yín.
Sọ́ọ́rí látàrí ebi tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀‐èdè yìí mọ̀ ti ń pariwo. Òun ni báǹkì àpapọ̀ ilẹ̀ wa wa ní sẹ́ẹ̀rì owó kan tó tó bíi 129 million là ń yà sọ́tọ̀ láti mójútó èsì àtòsí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣébi ń pa àwọn èèyàn lóòótọ́ ni?
Ha kọ́míkì wẹ́ fọ́ bẹ́yì wẹ́ tún bí náà wọ́n fi ebi pànìyàn.
Ebí mi ń jẹun lẹ́ẹ̀kan lójúmọ́.
Ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan tẹ̀ kí gbé jẹ́ alẹ́ àbò òwú àbọ̀sán.
N bá sàtìrí jẹ lẹ́ẹ̀kan péré, àmọ́ dúpẹ́ ni pé Elédùà ó mọ̀ sí o, àmọ́ fomi tì í lẹ́gbẹ̀ẹ́. Omi wọ́tà.
Mo rí àwọn kan jẹ́ pé fi ẹ mu ẹ mọ̀ rí oúnjẹ jẹjẹ. Ọ̀nà òkè wákàtó yìí àyín ibi ẹ̀ ṣẹ́gun ibi náà tànà ti jẹ́ mo fi àmọ́kọ́ fi èé wọ́n wo tirẹ̀ yọ̀ kàn jẹ́ wíìdúpẹ́ tẹ̀.
Látàrí tí wọ́n máa ń yìn tọ́dún bá ti dé òyìn dísíkò, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣètò ohun míì tí wọ́n máa lò yàtọ̀ sí yùn.
Disco ẹ̀ tún yẹn yọ̀ kọ̀ ọ̀nà fi báńgà.
Wọ́n sàní àti tún ṣe nǹkan kan táwọn máa lò, tá máa lò, tí wọ́n máa lò.
Wọ́n dà mọ̀ ìjẹ́ disco.
Mọ̀mọ́ disco tí wọ́n sáná pàrọ̀rọ̀ bí náà wẹ́dà.
Ọdún yìí yóò yẹ.
Bí náà wẹ́dà.
Mo lò kíní ìjìnà.
Ṣùgbọ́n tó bá yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà tùbà ó tù sẹ́ni, irú àkókò yìí ó yẹ ká ti máa gbọ́ páwù, ká ti máa gbọ́ àpẹẹrẹ pé ọdún ń bọ̀ lọ́nà. Orílẹ̀-èdè ti dàrú.
Mọ̀dá ti gbọ́ pàwọ́ tó dẹ́ bá gbọ́ pàwọ́ bá ń gàbé ọ̀nà ìyáàánú kan sá lókun mìkú hàn ṣe yìí o.
Nígbà tí ò tiẹ̀ sí téèyàn jẹ lè yóò tó máa gbọ́dọ̀ báńgà.
Ìyàtọ̀ sí pàwọ́ gan-an ṣé mo fi báńgà gbà ń ẹ̀ èso dúbí ń ẹ̀.
Adán bíi àbọ̀n.
Tó bá dédé gbọ́ pàwọ́ dé bá ṣe báńgà kẹ́.
Á rò pé
ọ̀nù wọn lágangan bá gbọ́ pàwọ́ ó lè ṣe báńgà o àrò òfin bóyá òun ẹ̀ wàkà gbọ́ alele ọ̀nì orí yọ ó mọ̀ dùn lí o.
Ní Èkìtì mọ̀ ní òkú àwọn ọmọ méjì kan bẹ́ẹ̀ òun ní ẹ̀wọ̀n Àmọ̀tẹ́kùn dámọ̀ ti rí o.
Látàrí àìsàn oníbàméje kọ́lẹ́rà ní orílẹ̀-èdè wa, wọ́n ní àwọn tó ti gbẹ́mìí mì fún ti kọ́lẹ́rà ti ń lọ bíi 378, tí monkeypox yùnkíyùnkí ara ọ̀bọ̀nù tóun sì ń lọ bíi 102. Àjọ NCDC ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Ní ẹ̀dọ́ tèmi ń bẹ́lẹ́ lọ́dún mọ̀ká ṣàìná o lérò ọ̀yàn dààmú ìmọ̀ ní àmọ́ tí mú un bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àmọ́ tí gíyàn àwọn ènìyàn yóò gé etí ibi yìí omi tó sì lè pa àwọn àfihàn ṣe kí ìdánká lọ sí Ẹ̀gbá Àkè o, tó fi omi ìyòjò yóò tí àtúrọ̀ yìí bí omi ọ̀yàn dààmú tó ṣe ṣe tú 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 tú.
Ká máa lọ sí Ìgbàrà Òkè nípínlẹ̀ Èkìtì.
Mi Ẹ̀gbá Àkè wí Ìgbàrà Òkè.
Mo gbọ́, mo rò pé Mo rò pé Ìgbàrà Òkè ni
kí ṣe papọ̀ mọ́ àgbà mi. mi Ẹ̀gbá Àkè níbí yìí omi dé ga ẹ ò dán kó bomi ga náà lọ sí òkè níbí yìí ibi òun jìnnà sómi díẹ̀.
Mo ti gbọ́ bá wọn. Látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ ti sun ilé ẹni tó jẹ́ ọ̀gá wọn ní ìpínlẹ̀ Kẹ́bí, látàrí pọ́n ló kó nǹkan léèwé ó kó lọ sí àkàtà rẹ̀, iléèwé ọ̀hún tí wàá ń gba ọ̀rọ̀ láti ẹnu ìjọba ìpínlẹ̀ o.
Kọ́mìkì o, ṣán àìní òwò ẹ̀ mi lè ṣàìmọ̀ gíyàn ṣán ẹ̀ kọ́mìkì ní owó mọ̀ ló ṣe mi àtẹ̀ ẹ́ o tòyí ẹ̀hẹ́n bẹ́ẹ̀ o ṣé wọ́n rí táǹkà epo kọ́mìkì ó jẹ́ fún òtún kà yìí o tó wọ́n rán sí mi wọ́n tún tẹ̀lé mi fún bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ ó ti ṣèlérí fi hàn ṣe kí n fi hàn kọ́ àwọn bọ̀kà wó ti kà á wó ti kà á.
N ò ní kà á mọ́ ń gbà.
Níyìn náà kò ẹ́ níyìn náà kò ẹ́ tó àgbàlagbà òun ṣe kí ni ẹ mójú fò. Ṣé wọ́n rí o ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń o àmọ́ tí nílẹ̀ bẹ́ẹ̀ yìí o oyè ìpínlẹ̀ kọ̀ọ̀kan dàfẹ́ afẹ́ ká san gẹ́gẹ́ bí ṣe minimum wage kù àwọn òṣìṣẹ́ wọn ń bá padà wá wá mọ̀ bóyá ọ̀dọ́ bóyá pẹ̀lú èmi láì gan mọ̀ fi èmi sanwó tó ń do.
Ọ̀dà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nǹkan wà tí wọ́n á ṣẹlẹ̀ pẹ̀lú bó ti jẹ́ pé ẹni tó jẹ́ olùdásílẹ̀ ẹbù ìfọpo Dangote tó ń bẹ níbẹ̀ jù Lẹ́kí nípínlẹ̀ Èkó, látàrí bí ẹbù ìfọpo rẹ̀ ti bẹ̀rẹ̀ tó ń ta epo jáde, owó rẹ̀ mọ̀ ti tún lẹ́kẹ̀ǹkà, owó rẹ̀ ti wá di US$28 billion lẹ́yìn pé ó bẹ̀rẹ̀ sí máa tepo fáwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ṣé wọ́n rí ní Kẹ́bí àwọn ọmọ ṣùkú yorí bẹ̀, ìyẹn àwọn ṣùkú lẹ́kọ̀ọ́ gíga, àwọn mọ̀ ṣe àwọn mọ̀ kutu à ṣe gudugudu méje àti yàyà mẹ́fà inú nínú bẹ́ẹ̀ tí rùnú yẹn ìsàn o inú eru wọn ní agbá àwọn dẹ̀ ṣe kí n lẹ́gbẹ́ wọ́n fi ẹ ẹ ṣe Ọlọ́run ò jẹ́ kó bojú mi jẹ́ àwọn bò jẹ́ wọn kàn jẹ́ ní ṣùkú náà o kómìkì ìdí bá padà wá ká gbígbó.
Ọ̀dà ẹ̀rí ọ̀rọ̀ tó ń jáde lórí àwọn ẹ̀rọ ayélujára lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ má mọ̀ fojú palàbà rẹ̀, ẹ mọ̀ máa gbọ́ ogun tí ń jáde ń bẹ̀. Akínfẹ́lẹ́yẹ òun lọ sọ bẹ́ẹ̀ fún àwọn ìjọba alẹ̀ wa.
Ṣé wòrì ni yóò bè àwọn yẹn gbé ní yóò bè àmọ́ ti ké o àmọ́ láhùn àmọ́ sọ̀rọ̀ sókè àti gbáhùn sí máìkì o àwọn fi ó tó gẹ́ ọmọ lẹ́fì lérò epo pẹtiróòlù yóò gbó lérò gógó yìí àwọn fi ọmọ ti fa oríṣiríṣi kò wọ́n kẹ́ káwọn ń rè fa ní bá padà wá wà gbọ́.
Nígbà tá a bá padà dé àbí ọ̀dà. Ìròyìn kan tún rèé lọ́dọ̀ mi nípínlẹ̀ Sàǹfàrà pẹ̀lú bí ó ti jẹ́ pé àwọn kan mọ̀ ní tó jẹ́ pé wọ́n ń jí àwọn ẹ̀ṣọ́ àwọn tó jẹ́ pé wọ́n lọ sìnrú ìlú, àwọn corpers nù, wọ́n ń jí wọ́n gbé. Bó ní bó ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Sàǹfàrà náà ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Akwa Ibom, àwọn ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom náà tó jẹ́ pé àwọn tí wọ́n ti kọ awúrìwé ni wọ́n ń jí gbé.
Àwọn yòó láṣìn olúlu bá wọn tún la jí wọn gbé.
Wọ́n jí wọn gbé.
Ìdílé ìdùnmọ̀ èdè ṣàìní o lérò ètò ìdìbò tí ìjọba ìbílẹ̀ ìyẹn fẹ́ dì ní Kogi bẹ́ẹ̀ yẹn àmọ́ ti fọ àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o ẹ̀yìn èsì ọkọ̀ èsì ìgbòkègbodò ọkọ̀ òwe sọ́kọ̀ ajáde dìsí yà wọ̀ nínú ọjọ́ Sátidé.
Sórí kẹ̀kọ́ ṣe pé ààrẹ ilẹ̀ yìí ọ̀mọ̀ pé bí ń pa àwọn èèyàn pé ìyà ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọkọ̀ méjì ní fi máa ń rìn ìlú Àbújá kí ó sì mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.
Ẹ̀ kí ìwà yẹn kẹ̀lé tètè yà dáhùn sun ìṣẹ̀lẹ̀ torí fẹ̀mí bẹ́ẹ̀ 101 mi jẹ́ 101.
Ọkọ̀ kọ etí ọ̀gbun sí ni lọ́rọ̀ tó ń jáde láti ẹnu Orji Kalu.
Àwọn ọlọ́pàá mọ̀ ẹ̀ yìí àwọn mọ̀ ti ṣe tán bẹ́ẹ̀ yìí o, àwọn ti kó àwọn 1,220 274 àwọn afúnwásí àwọn ọ̀daràn ní Kano. Àwọn pọ̀.
Ọ̀dà tóní ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti sọ fún àwọn obìnrin ò pé káwọn náà máa bọ̀ kàn wá kópa nínú òṣèlú.
Èmi gan mo mọ̀ fẹ́ fọ̀bẹ kómìkì sórí èsùn ọkùnrin ẹ̀dẹ́ ṣe lóbìnrin ṣàlẹ̀ ṣe o àgàgà fi òṣèlú igan ẹ̀ ṣe ọkùnrin nù kàdá àwọn olùfẹ́ mi bí mo fẹ́ gbà pọ́tí ṣé o mọ̀ pọ́tí mo fẹ́ gbé?
Ìmọ̀.
Wé mọ́.
Àpótí ìyá ilé.
Ìyá ilé kẹ̀? Èmi.
Woman leader nílé.
Èmi ìyá ilé.
Woman leader nílé.
Mi ti gbọ́.
Wá tó mọ̀ nígbà bẹ́ẹ̀ ṣe bẹ̀ sí ṣe ìpolongo ètò ìdìbò mi wá mọ̀ ní àwọn ọlọ́pàá Bauchi mọ̀ èyí àwọn mọ̀ ti mú àwọn méje náà ṣe ọmọ JSS 3 lérò fi hàn fi kí ẹ̀yìn hàn ṣe olè o, àjí fóònù 100 phone kẹ́hìn fẹ́mi ṣe ẹ̀yà fẹ́mi kọ́lé.
Àbí ńgbà lulẹ̀ ni.
Àwọn ọmọ JSS 3.
Ńgbà lulẹ̀ nípínlẹ̀ Kẹ́bí pẹ̀lú ìwà ìbàjẹ́ tí àwọn akẹ́kọ̀ọ́ ń lù, wọ́n mọ̀ ti ti iléèwé ọ̀hún pa lákòókò yìí pẹ̀lú báwọn akẹ́kọ̀ọ́ ti ń ba àwọn ohun èlò iléèwé jẹ́.
Ìyó gbẹ̀yìn sẹ́dọ̀ tèmi ń bẹ́ kómìkì ẹ̀ ọmọkùnrin kan mẹ́ yí o, ọmọ 70 years ní Kogi, àrà ọ̀sán ó dẹ̀ pọ̀.
Kílódùmarè kó tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Àbí wọ́n rìn dùn àrá sí ni ń ṣèwádìí wò, ṣùgbọ́n bàbá
Ṣó mọ̀ fi nígbè ṣó mọ̀ fi ńwọlá ibùwọ̀ tún mú gbé wọ́ yìí kómìkì ibùwọ̀ tún gbé wọ́ yìí èyí mi mọ̀ nípa ìwọ́ mọ̀ nípa ẹ̀.
Níbi ọmọ Yorùbá lèmi.
Ẹ ọmọ Yorùbá wò yìí, ìwọ́ mọ̀ nípa ẹ̀ dáadáa bí Adélá bá wà wádìí sí.
Ìyẹn ó mú tọ́ kálọ́mọ̀ òun wà láyé la lè ṣèwádìí, ṣùgbọ́n kí Ọlọ́run kó fi ọ̀run jìn kó fi orí kẹ́. Tó ẹ jẹ́ ń gba ibi wọlé èyí ò ìròyìn tí mo fi léde lẹ́ẹ̀kan níbi tí wọ́n ti ní ní ìpínlẹ̀ Delta pé wọ́n ń pe àwọn obìnrin pé káwọn náà máa dá sí ọ̀rọ̀ òṣèlú.
Èmi gan mi lẹ́bẹ̀ẹ́ mi àṣẹ mi agbẹ́pẹ́ agbẹ́pọ̀ tí ìbò.
Ọ̀dà ibẹ̀ ni wọ́n gbà wọlé tí wọ́n ti kọ́kọ́ máa mú ìròyìn mi wá láàárọ̀ tòní.
Àbúrò ní ìdìbò kò mí.
Kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bí obìnrin bá ti ní òun fẹ́ ṣe nǹkan, ó di dandan ká ní ọ̀yà o, kò sí wàhálà.
Mo jẹ́rìí ẹ, àwọn ènìyàn mi gámọ̀ fi mí ṣá o. Ṣé ìgbà mi ṣàwá fi hàn dìbò kò mí gẹ́lẹ́ mọ́ àdúró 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 sẹ́yìn mi hàn dìbò kò mí wà ní tí wọ́n rò mọ́ tí wọ́n rò dáadáa.
Ẹ má ẹ̀jẹ̀ mú eléyìí wọlé pẹ̀lú bí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà sọ yìí pé sẹ́ẹ̀rẹ́ àwọn ọkọ̀ tí wọ́n jí kó ti ń lọ bí 612 wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni làwọn wà padà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yíyan Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti pàṣẹ fún gbogbo àwọn ọkọ̀ tí wọ́n yàn láti máa ṣe ìwádìí àwọn ọkọ̀ tó ń lọ bíi 612 èyí òun tó jẹ́ pé wọ́n ti kó wọn lórílẹ̀‐èdè yìí pé kán tètè bẹ̀rẹ̀ àwápadà rẹ̀. Oníṣẹ́ rí Electronic Central Motor Registration ECMR táwọn ṣẹ̀ṣẹ̀ gbé jáde làwọn fi ṣe àwárí àwọn ọkọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ló sọ jáde níbi tó ti ń sọ pé sẹ́ẹ̀rí àwọn ọkọ̀ tí wọ́n náà jí kó tó lọ bí 1610, ó ní gbogbo ẹ̀ pátápátá ni làwọn wá jáde o pẹ̀lú platform táwọn ṣẹ̀ṣẹ̀ gbé jáde ọ̀hún èyún ECMR. Ó ní táwọn bá sì ti kún wọn jáde làwọn wàá fi ojú wọn léde pé sẹ́ẹ̀rí gbogbo àwọn ọkọ̀ yìí lọ́jọ́ yìí pé wọ́n ti kó wọn ńgbà kan rí o, ṣùgbọ́n lákòókò yìí àwọn ti wá wọn re. Ó ní sẹ́ẹ̀rí àwọn ọkọ̀ kan tó jẹ̀jẹ́ pé àwọn ọmọ jàǹdùkú èyún àwọn banditry àti àwọn tó ń jí ní gbé, ó ní àti àwọn olè, ó ní àti àwọn tó jẹ́ pé ìwà apá ń bẹ lọ́wọ́ wọn. Ó ní gbogbo ẹ̀ pátá làwọn ọlọ́pàá gbà. Ó láti sọ̀rọ̀ ọ̀hún jáde láti inú oṣù kejì ọdún tá a wà yìí, ṣùgbọ́n ní báyìí àkókò tí wàá pé ó ní ìsí ọ̀bẹ̀rẹ̀ yóò gbéra sọ lákòókò tá a wà yìí. Àárọ̀ òní tó jẹ́ Jímọ̀ gangan ló ń fi ọ̀rọ̀ ọ̀hún léde níbi tó ti ní ní ìlú Àbújá, níbi tó ti ní ẹ̀ka táwọn ṣẹ̀ṣẹ̀ gbé lẹ̀ èyí ń CMR wọ́n ní yóò bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní rẹpẹtẹ. Òní táwọn sì ti ní káwọn èèyàn á máa ṣe ìfowókọ́lẹ̀ rẹ̀. Onígbà wọn bá kó àwọn ọkọ̀ ọ̀hún jáde páwọn ò fi ojú wọn léde tó n ò ní mojú bá ń lọ bẹ́ẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Okú bọ̀ níbẹ̀ yìí o mọ́mọ́ ti yí ẹ̀dọ̀ ìjọba àpapọ̀ níbi ìjọba àpapọ̀ ló ti tòbí yóò fi wọn ti ṣe tán o ìyẹn ṣe kí ìyẹn gbójú agan sí ètò àìsí ààbò òfin ní North West o kò méke. Mínísítà yẹ pé fi mínísítà Mohammed Abubakar ní ànádé ọjọ́ Thursday ní alánà onígbọ̀n tí mò ń tó ti fọ̀ yìí o ó fi ṣe rí ìjọba àpapọ̀ ìyẹn àti ṣetán o àti kíyàn àti gbójú agan sí àwọn agbésùmọ̀mí, àwọn akógunjàlú àti àìsí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Nàìjíríà my country. Ó wàá fọ̀ yìí o, mínísítà yìí wàá fọ̀ ó fi ṣe rí wọn o nígbà láṣẹ àbẹ̀wò sí gómìnà Uba Sani ẹ o àti ẹ̀nísà Kashim Ibrahim Government House ní Kaduna. Ibẹ̀ ni àmọ́ ti tó yìí o yẹn ní North West Zone. Àìwá tó àì fi bẹ́ẹ̀ yìí o àì fi àwọn ti gbé àwọn ìgbìmọ̀ kálẹ̀ àwọn ìpè fi àdó gẹ́gẹ́ bí ilé ètò ààbò ní ibẹ̀. Àwọn àpò kan wọn ní Operation Fasan Ìyàmọ̀. Àwọn afọ yìí o ẹ̀yìn àpapọ̀ yìí o àti lógún o àti dédé àṣà ṣọ̀wọ́n ṣẹ̀wọ̀n ṣẹ̀wọ̀n wà kó dédé wọn papọ̀. Àìfẹ́ wọ̀nyí àṣìkàṣìkì àkàdá àbòbò àwọn èèyàn yìí àka ibẹ̀ yìí o kẹ́bí ṣàn fọ̀ àwọn àgbà kaba àwọn olúwòyìn tó àìfi ṣàn rí wọn o ẹ̀yìn bá ṣe láṣẹ àbẹ̀wò síbẹ̀ yìí o ẹ̀yìn bí àwọn agbésùmọ̀mí àwọn akógunjàlú bẹ́ẹ̀ ṣe mú bẹ́ẹ̀ ṣe pa wọ́n ní à ń bẹ̀ lẹ́yìn dàn sí mi kòmíkì dépé fi di ọkọ̀ tó bá fẹ́ sùn ẹ o àmú alájú kan bí ṣìyá ṣe panájú kan fi kan ríran akámú èyí di akágo lẹ́kùn akágo wíńdò èyí dákágo dédé akágo kí akágo odò bẹ́ẹ̀ ni fọ̀ fi Ọlọ́run láyé fi ogun fẹ́.
Àyè fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀yin ètò ààbò kí ìjọba àpapọ̀ ti ṣe tán o àti rí fi ètò ààbò fi ṣe kí n fi odó wámwám ẹ o di olúkálùkù dá lè sùn dáadáa dá lè mọ́kàn balẹ̀ gbóró lé pílò.
Kétò ààbò fẹsẹ̀ múlẹ̀ Dáadáa.
dáadáa. Ẹ o bá fẹ́ kàkúrẹ́ rẹ̀ ká lọ sínú ìwòyìn jáde nínú ìbẹ̀wò tí a rí wọn.
Ìròyìn kan tún rèé níbi tí wọ́n ti ń pè fún àwọn obìnrin láti máa kópa èyí nínú òṣèlú ní ìpínlẹ̀ Delta. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC ní ìpínlẹ̀ Delta ló ti ń pè fún kí àwọn obìnrin náà máa bọ̀ wánú òṣèlú láti wá jẹ́ olùkópa pẹ̀lú bá ti ní sẹ́ẹ̀rì ní àkókò tá a wà yìí, pẹ̀lú bó ti jẹ́ pé àwọn tó ń jẹ́ adarí jùlọ nínú òṣèlú ni ó jẹ́ pé ọkùnrin pọ̀ nù wọn. Wọ́n ní pẹ̀lú ọrọ̀ orí ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó dẹnu kọlù lákòókò tá a wà yìí àti àìrínà àìríjẹ tó ń ṣẹlẹ̀, wọ́n ní tí àwọn obìnrin náà bá wà nù ọ̀rọ̀ nínú òṣèlú ni wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ò rí nǹkan ṣe ìyún ní ìpínlẹ̀ Delta. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ẹnu Dókítà Mary Ìdílé, ẹni tó ń fi ọ̀rọ̀ ọ̀hún léde fún àwọn akọ̀ròyìn níbi tó ti ní sẹ́ẹ̀rẹ̀ Mr Jonathan Eze, ẹni tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde fún àwọn ikọ̀ ọ̀hún èyí ní Nigeria Export Import Bank tó wà ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tó ti ń sọ̀rọ̀ lánàá. Níbẹ̀ ló ti ní sẹ́ẹ̀rí àwọn obìnrin tó wà ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti gbé agbára wọ̀ oníṣẹ́ lọ́dún 2024 tá a wà yìí. Lábẹ́ ìpàdé tẹ́sí lánàá, níbẹ̀ ló ti ní sẹ́ẹ̀rí Dókítà Ìdẹ́lẹ̀, ẹni tó jẹ́ olùfi ọ̀rọ̀ léde, òun náà ti wá sọ̀rọ̀. Ó ní báyìí àwọn obìnrin náà ti ṣetán èyí òun láti máa kópa nínú ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ìròyìn sì ń bẹ ń bẹ dáadáa. Ẹ lọ́ra ìwé ìròyìn ilẹ̀ wa, ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, kẹ́ ẹ lè kà á fún ẹ̀kúnrẹ́rẹ́.
Mo ti rí ẹ̀dọ̀ àwọn gómìnà gómìnà ní orílẹ̀-èdè wa Nàìjíríà àyẹ̀wò amúlédè bẹ́yìí o, àyẹ̀ fi ṣe orí o àwọn òpínlẹ̀ òpínlẹ̀ yìí pé fi ẹ̀sán owó ìyẹn minimum wage wọn ló kọjá ₦70,000. Àmọ́ múlẹ̀dẹ̀ àyẹ̀ fi ṣe orí òkómìkì ní July ní 2024, àyí ààrẹ orílẹ̀-èdè wa yẹn Bọ́lá Ahmed Ẹ̀gì Tinubu lérò bó ṣe mú un ló ṣe fi bẹ́yìí o, mo fẹ́ gbé owó lérò minimum wage, ìyẹn owó òṣìṣẹ́ ìyókè jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà o, náà ti rò 30,000 lọ sí ₦70,000. Kòmíkì, ṣé wo ti gbà tẹ̀ ẹ́?
Wọn ò tí ì gbà. Wọn ò tí ì gbà.
Lérò ìyá àwọn amúlẹ̀dẹ̀ bẹ́ẹ̀ yìí o, àyẹ̀ fi ṣe wa rí wọn o, ẹ̀ àwọn òpínlẹ̀ kọ̀ọ̀kan pé fi jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí san tún wọn o. Ẹ̀ ṣùgbọ́n ṣáì ẹ̀ àwọn kan ti kọ̀ ẹ̀ ti kí ẹ̀ ti ríro o gàbí sàmúlẹ̀dẹ̀ àyẹ̀ wá fi bẹ́ẹ̀ yìí o, àyẹ̀ fi dé báyìí dẹ́ bá gbàgbé lérò bí ìjọba àpapọ̀ ló fi bẹ́ẹ̀ yìí o, minimum wage ti dà ₦70,000 o. Àyẹ̀ wá fi ṣùgbọ́n ṣáì ẹ̀ àwọn kan lẹ́gàn tún ranú àwọn òpínlẹ̀ èyí àwọn gómìnà gómìnà wọn lè pé fi àwọn tún ṣe kọjá òun yìí ìjọba àpapọ̀ fi náà ká ṣe òdà fi àwọn lẹ́gàn tún sanwó jẹ́ ẹ́ o, ló pé fi oyè yẹn san ó tún pọ̀ ju oyè yìí ìjọba àpapọ̀ ló fi náà ká san. Ẹ̀ wà mú kọ́ wọn léde ṣé wàá rí òun o. Àyè fi ìjọba àpapọ̀ ó fọ́ o òmìnirèdè fi ká ₦70,000 kò déédéé àwọn òṣìṣẹ́, ìyẹn òṣìṣẹ́ yìí owó ẹ̀dọ́kẹ́ ju èèyàn yìí o. Kómìkì dìrò nígì mo ti nígì mi ti ṣe tíṣà mo ti yí mo dìrò nígì mo bẹ́ẹ̀ gbá ni mo ti bí wọ́n dà mọ̀ level yìí mo yà bẹ́ẹ̀.
Level 2, level 10, level 50.
Débẹ̀ gbọ́n fi ọpọ́n ti sún wọ́n ṣe dí àwọn yìí ogún ọdún kejì débẹ̀ tí gbà 70,000, ṣé ó tún mo yẹ máa gbà má dọ̀ ya ẹ̀ náà wọn nìgì ó bá rí mi fi mo dédé la mú un mo bẹ̀ sí mú mo sì la ṣí lépo tèmi.
Kò sí wàhálà.
Àwọn amúlẹ̀dẹ̀ bẹ́ẹ̀ yìí o, ẹ̀ fi ṣé wọ́n wá rí un o ní Èkó ẹ̀ ò nẹ́dọ̀ ẹ̀gì Sanwó-Olú èèyàn yìí o.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀dọ̀ Ọlọ́run onísàn ayọ̀ lẹ́yìí o.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ̀gì Sanwó-Olú ṣọ̀rẹ́ tẹ̀ ẹ̀.
Ọ̀rẹ́ mi, àjọ ń lo gẹ́nẹ́ kọ́ ni.
Ẹ̀ tún jọ lógo.
Kí ni rí ọ̀rẹ́ mi ni sẹ́.
Ọlọ́run ṣàánú ẹ. Ẹ ní October 16 ní 2024 ìyẹn ẹ̀gí ìyẹn gómìnà Babájídé Sanwó-Olú àmọ́ fi ó mọ̀ ń tẹ̀lé de òfòfin owó òṣìṣẹ́ yóò kéré jù ìyẹn fi minimum wage fi títò òun o ₦85,000. Kómìkì, ₦85,000 ní ìdílé àwọn òṣìṣẹ́ tí yé ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àyẹ̀wò fi ẹ̀ṣẹ́ wa rí wọn o, ẹ̀yẹ́ mú ₦15,000 ẹ̀yẹ́ tún mú pọ̀ jù oyè yìí ìjọba tó fi ṣe náà kí náà ká sọ ṣé mo fi 70,000 ní ìjọba dómìlèdè ẹ̀gì Babájídé òun tẹ̀sẹ̀ 85, ṣé mo fi 15,000 òun ní ìtún gbé pẹ́ẹ́lí òkè yìí.
Bẹ́ẹ̀ni.
Ó wàá tó ó fi ṣe àárín wọn òun ọdún ṣe yìí ó fi wọn wò ó dédédé wọn ó gbówó lérò gógógógó pé fi a àti gbé ilé ayé àwọn ọmọ ilẹ̀-èdè Nàìjíríà ó ṣe kí n ó dọ̀wọ́ lọ́run ó dúpẹ́ fi olúkálùkù ṣe kí n dẹ́n jìjàdùn yóò dẹ́n tí a ká ṣé owó irú afẹ́fọ́ àbòrò epo àbòrò yọ̀ lérò bó ṣe gbówó lérò gógó fi onímọ̀ tó ṣe kí n òun tó ń ṣe ₦85,000 yìí o dí àwọn òṣìṣẹ́ wọ̀nyí láwọn alágàdá lè ṣe kí n lè ká mú un lè ká rí ẹ̀ẹ́dán jẹun náà tún lè kù sínú lé àwọn àfọ̀ yìí o. Ó fi ṣùgbọ́n ṣáà ní agbá Ọlọ́run lè dùn mọ́ ẹ̀ kómìkì mi lọ́pínlẹ̀ kó.
Kò sí wàhálà.
Mo fẹ́ la ka ṣe, mo fẹ́ la da òṣìṣẹ́ ìjọba ń bẹ̀.
Àwọn kan tiẹ̀ ń sọ lánàá, wọ́n ní Nígbà tí wọ́n fi kún owó oṣù òṣìṣẹ́ pé èèyàn mélòó ní bẹ ní first class, èèyàn ló ń bẹ ní level 1, ló ń bẹ ní level 2, level 3, pé gbogbo wọn ti dé level tó ga. Ó wá wà lára tíjọba ilẹ̀ yìí wò táwọn fi fowó kún ẹja fìyàn lẹ̀ àwọn èèyàn bá wa dá sí tá a bá parí èrò tá a bá parí ètò.
Wọ́n ká gbọ́ o, ṣé wọ́n rí wọn wá yà mẹ́nẹ́hún nígi sí ní ti ẹ̀gì Sanwó-Olú yìí o. Ṣé mo fi 85,000 yìí, ìjọba àpapọ̀ yìí náà kà sí 70,000, òun ṣe 85,000, 50,000 tún gbé pẹ́ẹ́lí jù ti ìjọba àpapọ̀ òun kẹ́ wá fọ̀ á mo ro àròjinlẹ̀ lórí oúnjẹ ṣẹlẹ̀ ní Nàìjíríà wa yìí onídòó ń ṣe 85,000, ṣùgbọ́n iná gbá lọ́n lè dùn mọ́ ẹ̀dọ́ bá da ọmọdún ìyẹn ní January yẹn yìí o, January 2025 ìyá dà 100,000, ìyẹn owó òṣìṣẹ́ yóò kéjù gómìkì mi abẹ̀ sí láka ṣiṣẹ́ mi a ṣe òṣìṣẹ́ mi abá ẹ̀gì Sanwó-Olú. Ṣé wọ́n rí ní ìpínlẹ̀ Ògùn nítorí wọn ẹ̀gídàpọ̀ Àbíọ́dún òun láì gan ọmọ wá sí minimum wage o, ẹ̀gídàpọ̀ èso ₦77,000 èso kò àwọn òṣìṣẹ́ tẹ́ o, ìyẹn ọdún ti bẹ̀rẹ̀ ní October 15. Ṣé wàá rí wọn ní káró bóyá ìpínlẹ̀ Ondo rí bẹ́ẹ̀ o. Ní Gombe àwọn aláìgàn mọ̀ títí onígàn ṣe òpàdé pápó àìfi bẹ́ẹ̀ yìí o, ẹni October 14 àwọn aláìgàn san ₦71,451 15 kọ́bọ̀, àwọn ẹ̀sẹ̀ mú náírà kọ́bọ̀ sí lọ́nà ló ṣe àìní o. Ṣé o ní ìpínlẹ̀ Ondo tíátíá gangan ẹni October 12, 24 gómìnà ìyẹn igi Lucky Aiyedatiwa ó mọ̀ tẹ́lẹ̀ de ó fi ṣe rí minimum wage tòun o, ó ṣe kí n ó ti gbé pẹ́ẹ́lí o, ṣe ₦73,000 ẹ̀ẹ́dẹ́gbẹ̀fẹ̀ náà sì kò yí ó fọ̀ yí òun náà sì kò yí hàn ṣe ìpolongo ètò ìdìbò yá di ní November 16 ìdìbò sípò gómìnà òun ní ìwọ̀n mọ̀ fọ̀ yí o. Ṣé orí ní Kogi àwọn alágan ní ẹ̀dọ̀ gómìnà ìyẹn igi Usman Òdòdó, ṣé Òdòdó àbí Òdòdó?
Usman Òdòdó, Usman Flower.
Usman Flower, Usman Òdòdó tó náà gbá ẹ mú Usman Òdòdó, Usman Òdòdó ọmọ fọ ibẹ̀ yìí ìtòun o ₦72,500 ṣe minimum wage tòun òun àwọn òṣìṣẹ́ tòun o, ó wà fọ yìí o, ó wà tún ṣe nǹkan sí kómìkì ó fi iná sí bẹ́ẹ̀ yìí o, ìyẹn òun gómìnà o, ìyẹn ṣe kí ìyẹn ti suspend dédé táàsì ìyí àwọn dẹ́ gbélé wọn ní wọn ọdún kan. Iṣẹ́ ń ṣe, iṣẹ́ ń ṣe gẹ́gẹ́ bí àwọn amúlédè à ń fi bẹ́ẹ̀ yìí o, à ń fi àwọn ènìyàn lérò àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn ìpínlẹ̀ pé fi ₦70,000 àjòkó léru ẹ̀ lórí kàgíyàn ẹ̀ o, àwọn bíi ìpínlẹ̀ Anambra ìyẹn ní ẹ̀dọ̀ ẹ̀gì Chukwuma Soludo ẹ̀ o, 70,000 tẹ́ ẹ̀ yìí o ti bẹ̀ tẹ̀ náà ní October oníhun ti bẹ̀ sí sóyún o. Ṣòro ní Katsina, ní ìpínlẹ̀ Katsina ẹ̀gì gómìnà Dikko Radda ìyẹn láìgan ₦70,000 oníhun ṣe tẹ̀ yìí o. Ṣé wàá rí wo ní September òun ní gómìnà ti ìpínlẹ̀ Ebonyi ẹ̀ òyìn ẹ̀gì Francis Nwifuru nògẹ́lágẹ̀ ló ti bẹ̀ ₦70,000 ṣẹ̀dẹ̀ ti ṣe yìí o. Gómìnà Ahmadu Fintiri ìyẹn ti ìpínlẹ̀ Adamawa ìyẹn yìí o, òun láìgan ti bẹ̀ tẹ̀ ₦70,000 yẹn August ti bẹ̀ tẹ̀ yìí o. Ṣé wàá rí wo ìyẹn gómìnà ẹ̀gì Ṣèyí Mákindé ìyẹn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mọ̀ sí fọ̀tẹ́ ó fi iṣẹ́ rí wo yìí ò láìgẹ̀ yẹn abẹ̀ sí ká san owó minimum wage tòun o lérò bí ó ṣáà ní àwọn ẹ̀wọ̀n kọkàn yìí ń léde ló bá fẹ́ ìròkà lọ ẹ̀bẹ̀ bò tí a rí. Ṣé orí ní ìpínlẹ̀ Borno ẹ̀ òyìn ẹ̀dọ̀ ẹ̀gì Babagana Zulum ìyẹn láìgẹ̀ ọmọ ti fọ̀tẹ́ ní minimum wage tòun o, ìyẹn ṣe kí ìyẹn ti bẹ̀rẹ̀ ní October yìí o. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ẹ̀dọ̀ bọ̀dá mi, ah bọ̀dá mi ẹjọ́, ah ẹjọ́ bọ̀dá mi ní ẹjọ́ o, ìyẹn ní ẹ̀dọ̀ Ah entertainer Entertainer gidi yìí ẹgì ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó mọ̀ tó ó fi òun láì gan ìyẹn ṣe kí ìyẹn ti dó di gbí o minimum wage òun ìyẹn ṣe kí ìyẹn ti bẹ̀rẹ̀ sí kàn wọ́n yẹn.
àwọn èèyàn dùn ni. ẹni tẹ́bi bá ń pa tí bá ń rí jó inú rẹ̀ ọmọ dùn.
Ṣé wàá rí wọn wá fi ṣùgbọ́n ẹ̀yìn àwọn ìpínlẹ̀ kan tó pé fi ẹ̀mọ̀ tí mú tí wọ́n léde o, òyìn fẹ́ san ní minimum wage wọn ẹ̀ tí mú léde o, ìyẹn ní ìpínlẹ̀ bíi Jigawa, Zamfara, Akwa Ibom, Bayelsa ẹ̀yìn ẹ̀ tí mú léde ló bá fẹ́ kàkúrẹ́ yẹn ká lọ sínú ìwé ìjáde náà níbẹ̀ wò tí a rí wọn.
Ní ìpínlẹ̀ Kẹ́bí, pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ ìwà pátá ń ba ohun èlò àwọn olùkọ́ jẹ́ àti ti iléèwé, ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti wá fi òǹtẹ̀lú wọn nìkan ti iléèwé ọ̀hún pa ọ́ látàrí iléèwé tó ń bẹ ní ìpínlẹ̀ Kẹ́bí yún College of Technology tó ń bẹ ní Jẹ̀gà ní ìṣẹ̀lẹ̀ aburú tí ń ṣẹlẹ̀ pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ láti máa ba àwọn ohun èlò wọn jẹ́. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ló ti wá fi ọ̀rọ̀ léde o látàrí bí wọ́n ti fi ìtẹ̀lẹ̀ ọ̀hún tó létí èyún Aisha Abubakar ó ti ní pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ní Tonga níbi tí wọ́n ti sọ fáwọn pé àwọn akẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ sí ba àwọn ohun ìní jẹ́ nínú iléèwé ọ̀hún. Wọ́n ti wá fi òtẹ̀lú báyìí pé kí iléèwé ọ̀hún kó wà ní títìpa fún àkókò tá a wà yìí pẹ̀lú bó ti jẹ́ pé gbogbo àwọn ohun èlò tó jẹ́ ti ìjọba àti tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ ni àwọn akẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ ní tó jẹ́ ti àwọn olùkọ́ ni àwọn akẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ sí dàrú. Wọ́n ní Abubakar, wọ́n ní ẹnìkan lára àwọn tó jẹ́ ní iléèwé Tonga ọ̀hún náà wà lára àwọn tó ń ba ohun èlò jẹ́ nínú iléèwé ọ̀hún níbi tí wọ́n ti ní gbogbo ohun èlò tó jẹ́ ti ìjọba ni àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí í bàjẹ́. Wọ́n ti wá sọ lákòókò tá a wà yìí pé kí iléèwé ọ̀hún kó wà ní títìpa náà ní Níbi tí wọ́n ti tó fi ọ̀rọ̀ léde nígbà tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn ni wọ́n ti sọ pé wọ́n ní ọ̀kan lára àwọn tó jẹ́ adarí iléèwé ọ̀hún jó àwọn ohun kan tó jẹ́ ti iléèwé. Wọ́n lé ohun lọ́fàá tí àwọn akẹ́kọ̀ọ́ fi ya sáàrin ìgboro nínú iléèwé ọ̀hún láti máa ba àwọn ohun èlò ìjọba jẹ́ àti àwọn ohun èlò iléèwé ọ̀hún. Wọ́n ní ẹni tó wájú ọ̀gá àgbà ọlọ́pàá ẹ̀yìn DPO ọlọ́pàá ti wá sọ báyìí pé ẹni tó jẹ́ provost iléèwé ọ̀hún ni wọ́n ti fi ọ̀rọ̀ dè mọ́lẹ̀ o pé kí iléèwé ọ̀hún kó wà ní títìpa fún àkókò tá a wà yìí. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilé wa tó jáde lónìí.
Àwọn dáná sunlé, àwọn tún bà mọ́tò jẹ́.
Ó bà mọ́tò jẹ́.
Ọlọ́run gan yọ provost wọn débi ọpẹ́lọpẹ́ ẹ̀gì mi, ìyẹn ẹ̀gbọ́n mi, ìyẹn jẹ́ pé ọ̀fìn ó mú un dólà bá mi dòòlà ẹ̀mí ẹ̀ ló tètè yà ń gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n kú bọ̀ nẹ́ẹ̀dọ́ tèmi níbẹ̀ níbí yìí mo ra bẹ́ẹ̀ yìí o, mo mọ̀ yìí Kogi ibẹ̀ ni òní mo ra yìí o. Lérò ètò ìdìbò tíjọba ìbílẹ̀ yìí hàn dì ní ìpínlẹ̀ Kogi òun nẹ̀ àmọ́ títò yìí o bẹ́ẹ̀ yìí o, àìfi èèmọ̀ sí ọkọ̀ èsì gbòkègbodò ọkọ̀ o, èsì ọkọ̀ ya wọ̀lí, èsì ọkọ̀ ìyá jáde, ìyẹn ní ọjọ́ Sátidé ọjọ́ Àbámẹ́ta. Àìfi ṣówárí o, gómìnà ti ìjọba ti ìpínlẹ̀ Kogi ó mọ̀ sí múlẹ̀dẹ́ o, ó fi yè sí ọkọ̀ ya wọ̀lí àbí ya jáde mọ́ o, èsì gbòkègbodò ọkọ̀ o ní Sátidé o náà ti aago 7 òwúrọ̀ sí aago 4 ní ìwọ̀lẹ́ o. Ọ̀nà ẹ̀yẹ kọmíṣánná ń ètò ìròyìn ìyẹn Kingsley Fanwo ó mọ̀ mí léde ní Lọ́kọ́jà o, ìyẹn ní ànàdé yìí o, ọjọ́ Ẹtì ní oníjà omi àgò ọjọ́ Friday ó wà mí léde o, ó fi ṣàn rí o, ó fi lérò bí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà, ó fi yíyèsí ọkọ̀ ìyàwó lóde àjáde o, àyè fi dédé ijú wọ̀nyí o, àdéhìí fẹ́ fi dédé àwọn yòówù mú náà fẹ́ wá dìbò, àyè fi àrí fi ètò ààbò fi ó ṣe kí n fi ó ra ní orí wọn o, lolúkálùkù wọn náà ṣe kí n náà jáde ní kẹ̀tíkẹ̀tí náà wá dìbò wọ́n fẹ́ di o, àyè fi dédé ní ìdìbò ti ìjọba ìbílẹ̀ 21 yorí ìpínlẹ̀ ní dédé ìjọba 21 yorí ìpínlẹ̀ ní àyè wá fọ yìí o, àyè fi ṣó wa rí wọn o. Gómìnà ó mọ̀ ṣe kí n ó mọ̀ tí gíyàn wọn lẹ́tọ̀ ààbò déédéé òfin náà ti ẹ̀gíyàn tí múlẹ̀dẹ́ òfin àìdá àrífọ̀ fi déédéé àwọn ènìyàn pátápátá fi ọ̀ṣẹ́ kí n fi hàn rí ààbò fi orí àná orí wọn fi ọ̀nà bá wa tako òfin náà o, ìyàgbé òde yìí o, àbí fi àrífọ̀ fi ó ṣe ó wà burúkú à yóò fi dààmú ìyà ọ̀tọ̀ dààmú jẹ́ tó bá ìfẹ́ ká ẹ̀kọ́ ìròyìn ni ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí wọn.
Pẹ̀lú bí ọkọ̀ ṣe wó tó ba gbogbo nǹkan jẹ́ ìyún ní ìpínlẹ̀ Jigawa, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa ti gbé wọ́n ti sọ̀rọ̀ jáde ọ̀, wọ́n ní ó di dandan ọ̀ káwọn ó tún àwọn nǹkan kọ̀ọ̀kan ṣe ìyún ní ìpínlẹ̀ Jigawa látàrí bí ọkọ̀ ṣe wó tó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ léde yìí pé pẹ̀lú ohun tí ọkọ̀ ń bàjẹ́, ọkọ̀ agbépo ńlá, ọkọ̀ àjàgbé agbépo tó dà wó ìyún ní ìpínlẹ̀ Jigawa ní agbègbè Maja, wọ́n ní tó sì ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ni wọ́n ti wá sọ̀rọ̀ jáde wípé tó sì jẹ́ pé ẹ̀mí èèyàn tó ń lọ bí 153 ń lọ dágbére fáyé lábẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ìyún lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Wọ́n ti wá sọ̀rọ̀ jáde láti ẹni tó jẹ́ akọ̀wé fún orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí wọ́n ti ní ẹ̀yìn George Akume, níbi tí wọ́n ti sọ pé àwọn ohun tó bàjẹ́ ọ̀hún ló di dandan kí àwọn náwó gan láti ṣe àtúnṣe rẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ló ń jáde láti ẹnu ẹni tó jẹ́ olùsọ̀rọ̀ jáde fún ààrẹ Bọ́lá Tinubu níbi tí wọ́n ti ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wọ́n ní àwọn sì ti gbáradì lákòókò yìí o, èyí òun láti ṣe àwọn ohun tó yẹ. Àkúmẹ̀ wá sọ̀rọ̀ jáde, ó ní àwọn fi ọkàn ìbànújẹ́, ó ní àwọn kí gbogbo àwọn tí wọ́n fi orí kásá ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún pé kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọ̀rọ̀ wọn jáde láti ẹnu ẹni tí a mọ̀ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Tinubu, níbi tí wọ́n ti ní àwọn ti pàṣẹ fún àwọn ènìyàn láti ṣe ìwádìí tó gbópọn láti lè mọ àwọn ohun tí ó bàjẹ́ tó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náwó láti tún ṣe. Ọ̀rọ̀ pọ́nbẹ̀, ìròyìn sì wà ń bẹ̀ dáadáa. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ṣùgbọ́n kí n tó mẹ́nu dúró, ẹni tó wá jẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún, gómìnà ìpínlẹ̀ Kwara, èyí gómìnà Abdulrahman Abdulrazak, òun náà ti sọ̀rọ̀ jáde o, níbi tó ti ní àwọn ikọ̀ tí wọ́n rán lọ síbẹ̀ láti lọ fi ojú gan ní ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún, oníkan ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́kùtù o. Tí Abdulrasaq tó wá sọ̀rọ̀ láti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kán máa ṣe pẹ̀lẹ́kùtù. Oníṣẹ́ rí gbogbo àwọn tí ẹ jẹ́ awakọ̀ epo pẹntiró, oníkan máa ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́kùtù. Ìròyìn pọ̀nbẹ̀, tó bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Èmi kẹ̀ mẹ́ẹ̀mà pa bá mi ṣe omi dẹ̀ ń pàbọ̀ náà jẹ́ ṣọpọ̀ díẹ̀ bá BRT mọ́ fọ̀bẹ́ yìí o, ọ̀nà yóò ṣe díẹ̀ bá ìyẹn mú dé gbà ọkọ̀ yẹn fi BRT yẹn fi bus rapid transit òun ní ìdí okọ̀ èdè ṣe Andrew Omi Omi kò níran, omi ni kò rọrùn àwọn àmúlẹ̀dẹ̀ o. Ó fi bẹ́ẹ̀ o, ó fi lérò ẹ̀sùn èyí yẹn kàn fọ̀fì òun tipátipá òun bá ọmọbìnrin kan lórí ẹ̀ tó pọ̀ di ó ṣe ọmọbìnrin 22, ìyẹn náà fi tẹ́lọ̀ èyí o. Àwọn ránṣọránṣọ ló pẹ̀lẹ́ ṣe Olúwabámiṣẹ́ Àyànwọlé o ní ọjọ́ Thursday. Àwọn àmúlẹ̀dẹ̀ bẹ́ẹ̀ yìí o, àyẹ̀ fi sórí o, omi ni kò rọrùn yìí o, òun náà mọ̀ fi ẹbẹ́ yìí ẹ̀ ó ti yí ulẹ̀jọ́ o, ìyẹn ní High Court yórí ẹ̀ Tafawa Balewa Square, ìyẹn ní òpinlẹ̀ Èkó o. Àwọn àmì yìí léde àyẹ̀ fi ó wá tó o, àwọn àgàgìyàn lẹ́jọ́ fi hà òun kẹ̀ ní ìmọ̀ tipátipá bá ọmọbìnrin yìí, ìyẹn Olúwabámiṣẹ́ fi hàn mọ́ tipátipá bọ́ sùn òfin ìdẹ̀ ṣe kí n fi ìdẹ̀ ẹ̀ pọ́ o. Ó wá fọ yìí o, ó fi iṣẹ́ rí wọn o, ó fi ẹ̀fọ́ ó ṣẹlẹ̀ ní September. Àwọn àmúyí léde o, àyè fi iṣẹ́ rí wọn o, ojoojúmọ́ kò kan wa tó ó wà múléde, ó wà tó ó wà gíyàn Justice Sherifat Shonaike, ó wà gíyàn fi ní February 26, 2022 o, fọ̀fi ní ọ̀sán fi orí shift ní ọ̀sán o. Ibẹ̀ ni wọ́n mọ̀ pé fi àdìyà padà wọ̀ ibùsẹ̀ ní aago 1 ní ọ̀sán yìí o. Àyè fi ní ọ̀nà níbi Òṣòdì sí Àjà, àyè fi bẹ́ẹ̀ yìí o, àyè fi òun náà ó mọ̀ pé fi nígì yìí ń gbé fi é lọ o, dówó ọkọ̀ dé lọ sí Àjà o. Àyè fi ìgbà ẹnẹ̀ nìkan bí aago 7 sí mojọ́ nálẹ́, àyè fi ìgbà ẹnẹ̀ ẹyẹ lè bẹ̀ sí ẹyẹ ó ti parí iṣẹ́ o. Ẹyẹ ibẹ̀ ẹni wọn ti kíyìn ló ti mú un ló ti gbé ọmọbìnrin yìí o. Ẹyẹ ibẹ̀ ẹni òkè èyí ti lọ o, èyí ti lọ inú ilé wa gbé ọmọbìnrin yìí lọ sí Òṣòdì. Àyè fi ibẹ̀ ẹnẹ̀ ẹ̀ oní wọn ti mú un ló ti ní ẹ̀ ló ti dú ìjàmbá búkú dẹ̀ fi ó ti ṣẹlẹ̀ yìí o. Ṣé wàá rí o? Àyè wàá tò àyè fi iṣẹ́ rí bẹ́ẹ̀ yìí o. Ẹ̀yìn òun tipátipá náà bọ́ ọmọ nínú jọṣepọ̀ ẹ̀ ó pàdé àpò ẹ̀yìn aṣàbẹ̀ sí oríṣiríṣi ẹ̀sùn àmọ́ mi léde o gẹ́gẹ́ bí ìṣẹ̀yìn wa gbé o. Àyè fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ní February 26, 2022. Àyè wá fi nìkan bíi aago 7 yẹn nálẹ́, àyè ní èjìnà sí ibọ̀kàn yẹn pè ní Conversation Center yẹn ní Lẹ́kì Àjà Expressway ò ní Èkó o. Gẹ́gẹ́ bí ìṣẹ̀yìn àmúlẹ̀dẹ̀ àyè fi bẹ́ẹ̀ yìí o, àyè fi omi ní kò rọ̀ yìí o, yìí àmọ́ ẹ̀sùn kan yìí o, ẹ̀ ó mú pa òun bọ́mọlọ́mọ náà gbèjọ ṣepọ̀ yẹn Olúwabámiṣẹ́ Àyànwọlé. Ẹ̀ ìgbà ni mo ṣẹ̀túnmù ló tún pa ọmọ náà yìí o. Àwọn àmúlẹ̀dẹ̀ ẹ̀ ó ti ṣẹ̀ sí ẹ̀ṣẹ̀ o. Àwọn section abala àwọn abẹ̀símúlẹ̀dẹ̀ o ní section 411, 223, 260 àti 165 ní ti ìwé ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó ti ọdún 2015. Àwọn àmì yìí léde o, wọ́n bá fẹ́ kàgbé òyìn ṣá ká lọ sínú ìwòyìn jáde nínú ní ibẹ̀ wò tí a rí wọn.
Ẹni tó jẹ́ alága àti adarí ẹ̀ka NIMC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀. Ó ní ní báyìí àwọn ti tán láti máa ṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ àwọn dáadáa. Látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ adarí fún àjọ NIMC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyún ẹni tó jẹ́ ọ̀gá wọn, èyún National Identity Management Commission, Abisoye Kuka Odùsọ̀tẹ̀ ló ti fi ọ̀rọ̀ léde o. Ó ní àwọn ti buwọ́lù láti máa ṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ àwọn dáadáa látàrí bí àwọn ti máa fún wọn ní owó fún ìrìnnà wọn, èyún wá sí ibi iṣẹ́. Ó ní yàtọ̀ sí yún, àwọn tó máa ṣe àpọ́nlé wọn dáadáa pẹ̀lú bí òun àti àwọn adarí iléeṣẹ́ ọ̀hún àwọn àti àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ọ̀hún ti jọ fi ọ̀rọ̀ lu ọ̀rọ̀ pọ̀ níbi tí àwọn ti gbà yí pé káwọn máa ṣe ìtọ́jú àwọn òṣìṣẹ́ àwọn dáadáa. Èyí ò ní pé káwọn máa ṣe àwọn ohun tó tọ́ láti lè máa mú orí yá fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ NIMC lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní sẹ́yìn gbogbo àwọn òṣìṣẹ́ àwọn ni wọ́n jẹ́ ọlọ́kàá tí wọ́n sì ń ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Látàrí ọ̀rọ̀ tó ń jà látẹnu rẹ̀ níbẹ̀ ló ti sọ pé sẹ́yìn àwọn òṣìṣẹ́ àwọn ọ̀hún táwọn láwọn fẹ́ máa ṣe àpọ́nlé fún ọ láwọn ó bẹ̀rẹ̀ láti máa ṣe báyìí báyìí pé gbogbo ìdojúkọ wọn pátápátá, èyí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ NIMC ni wọ́n máa lọ odò lọ mú mi látàrí bí àwọn ò ti máa ṣe ohun tí ó máa dùn wọ́n nínú fún gbogbo wọn. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ọ̀rọ̀ tó sọ jáde níbi tó ti sọ pé sẹ́ẹ̀rì ẹ̀ka NMC ọ̀hún, ẹni tó ti gbà kan rí jẹ́ ọ̀gá àgbà àwọn tó náà sì jẹ́ òṣìṣẹ́ wọn nígbà kan rí, wọn lòun náà ti sọ̀rọ̀ irú ọ̀rọ̀ yìí rí. Ó lóun lọ́wọ́ àfà tó fi jẹ́ pé àwọn wò ó pé lákòókò èyí ohun tí yóò máa jẹ́ oúnjẹ fún wọn, àti pé ẹlú bí orílẹ̀-èdè wa Nàìjíríà ti wà nínú àìrówó náà àti àìríjẹ àìrímu, ìyún inflation lórílẹ̀-èdè yìí. Olóyìn náà tún wà lára àwọn táwọn fi mú ọ̀rọ̀ òun wá sí iṣẹ́ o, táwọn ó sì bẹ̀rẹ̀ rẹ̀ láìpẹ́ láì jìnnà. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Lérò ọ̀yàn dààmú àmọ́ títí òbí yóò nípínlẹ̀ Èkó wọn ti bẹ̀rẹ̀ sí kí yẹn títọ́ pínpín o. Àyẹ̀dẹ̀ ti gíyàn wọn yẹn gbé ní agbègbè bọ̀kọ̀ fìdí àṣẹ kí láti sì yá ń fẹ́ ìbò gbà lọ o. Ìjọba ti ìpínlẹ̀ Èkó ìyẹn ní ànàdé yìí o, onígbọ̀n ti ṣe aago kìlọ̀ yìí òun dédé wọn yẹn gbé ní ibẹ̀. Ó wá fi gíyàn bẹ́ẹ̀ yóò fi àti àwọn o àti àwọn yóò ní dúkìá, ó wá gíyàn wọn, ó fi iṣẹ́ rí wọn Ògùn River Bank yìí o, ó fi iṣẹ́ rí ó fi ó ti àtúpọ̀ jù.
Bó ṣe ga tẹ́lẹ̀ o. Àwọn afọ yìí o, àwọn fi bẹ́ẹ̀ wá ṣe òkìlọ̀ ń dédé wọn ènìyàn. Àwọn fi ṣe rí o Ògùn Ọ̀ṣun River Basin, àwọn kan àjọ kan yìí ẹ̀ pè ní Ògùn Ọ̀ṣun River Basin Development Authority. Àwọn níwà kí àwọn fi bẹ́ẹ̀ yìí o, àwọn ní ètò pínpín nípa ti Ọ̀yàn Dààmú. Àwọn fi ṣe rí o díẹ̀ òun ní àti rí o. Àwọn fi Ọ̀yàn Dààmú yìí o, ẹ̀ ó ti àyè kí ẹ̀ ó ti àtúbú ẹ̀kẹ́ jù bó ṣe ra lọ o. Ibẹ̀ ìjọba ti ìpínlẹ̀ náà pẹ̀lú mọ́wọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ti ìpínlẹ̀ Ògùn àti àwọn ìrísí ọ̀fọ̀ ti Ọ̀yàn Dààmú àwọn àmúlẹ̀dẹ̀ fi dí olúkálùkù náà ṣe kí n náà kú o. Ibi yìí àbámọ̀ fi òbí ti lè pa wọn ní ara o. Àwọn fi tó fi kí n ẹyẹ Ọ̀yàn Dààmú tàṣe kí n ó ti àtútù omi dáadáa jáde o. Àwọn fi ṣe àwọn arí àwọn agbègbè kan ní ibọ̀ kan bíi Ìṣẹ́rí ẹ̀ ní ọ̀nà Ìbàdàn sí Èkó Expressway ní ìpínlẹ̀ Ògùn. Àwọn wọ̀n láì gan àti bẹ̀ sí kú o inú lé wọn o, àti yìnbẹ̀ àti yìnbọn nínú kò omi o, ìyẹn àgbáyà ṣọ́ọ̀bù àti yìnyín kò o àti takú o ibẹ̀. Àwọn àfi ṣó wa rí wo ìyẹn ní òní ọjọ́ Sátidé o. Àwọn àfi àwọn èèyàn wa ká gbé àwọn olùkọ́ pé fi ó ṣe bí ojoojúmọ́ kòró wa ká fọ̀ ó ṣe ń rí ní Ògùn o, iṣẹ́ rí Ògùn River ìhà yóò mọ̀ túbọ̀ sí ó túbẹ̀ sí èpọ̀ sí mọ́ o. Àwọn fi ṣe wa rí àwọn omi yìí o, ẹ̀yẹ tí wàá ká lè fòyeye o, ẹ̀ẹ́sùn wọn lè ẹ̀sùn omi ìsìnbomi náà fù díhun náà dòmọ̀ lè fò téńté o. Àyè fi omi náà yìí ẹ̀yẹ pé fi ẹ̀yẹ mú ẹ̀sì túbọ̀ bú ẹ̀kẹ́ sí yìí o, dé fẹ̀ mọ́ yìí o, dédé ẹ̀gọ́ mọ́ yìí o. Àyè wà fọ̀ yìí o. Àyè rí dédé wọn yẹn bá pé fi àwọn rí àwọn ibi yìí omi tí lè pa wọn náà ẹ̀dín àkó ibi yìí náà ti yìnbọn lé wọn náà o. Àwọn èkó ní síbi akábí omi, àwọn yìí lé wọn dé jìnnà síbi omi, ẹ̀dín àyìn omi ibi omi náà dàn sá lọ sí Ẹ̀gbàkè dàn ká lọ síbẹ̀ náà ti là ká ṣe kín náà ti là ká gbàtẹ́gùn bẹ̀ náà o, náà ti yìn omi náà o. Domi báyìí ṣe láńlọ́ọ̀dù ṣe kómìkì àṣà dọ́gbọ́ndán àgbẹ̀ àbíkẹ́dọ́mídó padà àbí ká lọ síbò tí wá àyẹ̀dá tẹ̀ ti yìn inú ilé wọn nàná náà ti yìn kò omi o. Ló bá ìfẹ́ ká ẹ̀kúrẹ́ ìròyìn náà ká lọ sínú ìròyìn jáde nínú ibẹ̀wò tí a rí òun.
Ìjọba ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ní àwọn akẹ́kọ̀ọ́ tí ó máa lọ bí 100 làwọn ò fún ní ẹ̀kọ́ ọ̀fẹ́ pẹ̀lú bí iléèwé fásitì Wigwe pẹ̀lú bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìjọba ìpínlẹ̀ Rivers látẹnu ẹni tó jẹ́ gómìnà wọn Siminalayi Fubara ló ti fọ̀rọ̀ léde pé àwọn akẹ́kọ̀ọ́ bíi 100 làwọn ò fún ní ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ó lọ́ máa kẹ́kọ̀ọ́ ní Wigwe University tó ń bẹ ní Isiokpo, èyí ní ìjọba ìbílẹ̀ Ikwerre ní ìpínlẹ̀ Rivers pẹ̀lú bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn padà. Ọ̀rọ̀ ọ̀hún ló ń jáde láti ẹnu ẹni tó jẹ́ pẹ̀lú bí wọ́n ti ní iléèwé ọ̀hún ní ẹni tó jẹ́ pẹ̀lú bí wọ́n ti ní iléèwé ọ̀hún ti bẹ̀rẹ̀ iṣẹ́ látàrí bó ti jẹ́ pé ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléèwé ọ̀hún, ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún báńkì àpapọ̀ Access Holding Limited, ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún Access Holding Limited, èyún olóògbé ọ̀mọ̀wé Hubert Igwe, pẹ̀lú bí ó ti dágbére fáyé ní nǹkan bí oṣù 8 sẹ́yìn. Wọ́n ní iléèwé ọ̀hún wá ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Wọ́n ní sẹ́ẹ̀rẹ́ olóògbé Wigwe òun àtìyàwó rẹ̀ Tizoba àti ọmọ wọn Tizi, wọ́n láwọn méjèèjì ni wọ́n jọ dágbére fáyé èyàn ní ọjọ́ 9 oṣù kejì ọdún tá a wà yìí. Wọ́n ní sẹ́ẹ̀rẹ́ lẹ́yìn ìgbà ní nínú ìjàmbá ọkọ̀ òfurufú tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyún ECI 30 ní tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní California ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ní iléèwé ọ̀hún ti wà ní títìpa. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí iléèwé Wigwe ọ̀hún ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún wá ń sọ pé wọ́n ṣe ni wọ́n sọ pé ní báyìí àwọn ti ṣetán láti fún akẹ́kọ̀ọ́ tó máa tó 100 ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti lọ kẹ́kọ̀ọ́ nílé ìwé ọ̀hún. Wọ́n ní ilé ìwé ọ̀hún jẹ́ ilé ìwé tó jẹ́ pé ó lágbára tó sì ti ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ tó lágbára. Lábẹ́ ọ̀rọ̀ tó jẹ́ láti ẹnu Fubara níbẹ̀ ló ti ní sẹ́ẹ̀rẹ́ àwọn tó jẹ́ olùbá òun sọ̀rọ̀ náà àwọn ti jọ fi ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹnu mi àgọ́. Ó ní àwọn tó jẹ́ olùbá òun sọ̀rọ̀ tí wọ́n jẹ́ olùgbà òun nímọ̀ràn pé gbogbo ọ̀rọ̀ òun ni àwọn ti gbà láàrin ara wọn, èyí wọn láti fún àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Àwọn akẹ́kọ̀ọ́ tó ń lọ bíi 100 ní ó lọ kẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nílé ìwé ọ̀hún. Ó ní tí àwọn bá sì ti buwọ́ lù ú tán, ó ní gbogbo wọn ni wọ́n gba ilé ìwé ọ̀hún lọ láti lọ máa kọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́. Ó ní sẹ́ẹ̀rí ẹ̀kọ́ ọ̀fẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde láti ẹni tá a mọ̀ sí dókítà Ovi Chukwuma. Ó ní níbẹ̀ ló ti sọ yìí pé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí àwọn ìjọba bá buwọ́ lù ú àti tí wọ́n ti àkójọpọ̀ pẹ̀lú iléèwé Wigwe University, ó ní ẹ̀kọ́ ọ̀hún lọ bó ti tọ́ àti bó ti yẹ. Ó nínú òun sì dùn láti máa fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ó nítorí pé gbogbo àwọn kọ̀ríkúlọ̀mù, àwọn ẹ̀ka ìlànà tí wọ́n ń gbà kó àwọn akẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ níléèwé ọ̀hún ló dáa. Ó ní Àwọn ò buwọ́lu àwọn akẹ́kọ̀ọ́ wọn ó sì gba iléèwé Wigwe University tó ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún lọ láti lọ́ọ́ máa kọ́ ẹ̀kọ́ wọn. Ìròyìn pọ̀ ńbẹ̀, tó bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilé wa tó jáde lónìí kẹ́ẹ̀ka.
Ó yá, ọ̀fẹ́ gbé mi pa ó dà yóò bè ibẹ̀ mo mọ̀ra bẹ́ẹ̀ yìí òdi mo tọkọ́ṣọ́ sí ní èrò lérò bí epo bó ṣe mú bó ṣe gbowó lérò gógó òun náà àmọ́ ti tó yìí o, àmọ́ ti tó, àmọ́ ti sọ̀rọ̀, àmọ́ ti láwọn o, àwọn ti gbẹ̀hùn sí máìkì o. Gẹ́bí ṣùyàn léde àwọn yẹn gbé ní Yobe, àwọn nìmọ̀ ti ké yìí o, àmọ́ fi hùn ún ó ti fù góńgó o. Àwọn àdáhùn lérò bí epo bó ṣe gbowó lérò gógó ló pé fi èdè ẹ̀mú uyà àti òṣì èé ń pa wọ́n ní òpin lẹ́nẹ̀ o. Àìfi ó ti sú wọn o. Gẹ́bí ṣùyàn léde àìfi bẹ́ẹ̀ yìí o, àìfi àwọn mọ̀lẹ́bí olúkálùkù, àìfi àti jẹun bí olúkálùkù ṣẹ́yìn mu ṣẹ́yìn ti aka yìí o, ẹ̀ ti aka ìdí ti aka láì gan ẹ̀yìn ẹ̀ ti bọ́ sójú ẹ̀ o. Àwọn àfọ̀ yìí o, àwọn ẹgbẹ́ ní agbègbè bẹ́ẹ̀ wà kábàá olú òyìn tó ẹ̀ wà fọ̀ yìí ẹ̀ ṣe àárín o. Àì fi epo ìyọ̀ngán gógó, àì fi èsùn ìṣà àti kó bá o, àì fi ṣòwò rí wọn ẹ̀ ó ti kó bá oyè yẹn ń ta òun jíjẹ, ẹ̀ ó ti kó bá oyè yẹn wọ̀ ọkọ̀. Àì wà fọ̀ yìí àì pé fi ó ti kó dédé dẹ̀wọ̀n yẹn gbé ní ibẹ̀, ẹ̀ ó ti kó wọn sí inú ìdààmú o. Àì wà wí yìí o, àì fi ṣáà rí epo ìyómùdó gógó yìí o, àì fi òun ló ṣe kí n ó ti kó bá ọrọ̀ ajé wa o, tó pé fi àwọn ìyẹ́mú ẹ̀ẹ́dẹ́ta ọjà láì àwọn mọ̀ wí tú wọn. Àì fi ẹ̀yìn ibẹ̀ yìí o, ẹ̀yìn èsù kẹ̀ṣọ́ o, ẹ̀ olúkálùkù wọn ẹ̀ṣẹ́ ìṣẹ́jú pàkópàkó. Àì fi ẹ̀yìn àwọn ènìyàn yóò yẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ pọ̀ dẹ̀gbìtìgbìtì dáwọn ká bá wọn nájà, dáwọn ká bá wọn ra ẹ̀, ṣùgbọ́n náà ti bí ọjọ́ 2 bẹ́ẹ̀ sẹ́yìn ẹ̀yẹ ṣíṣí nùkàn ẹ̀ wáyé o dán rí kómìkì eṣiṣi nùkàn òun ni àfi ẹ wáyé o, àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀ ó ti sún wọn o. Nígbìyànjú kaba wọn àwọn olúwòyìn ètò àwọn olúwòyìn wa mú wọn gbé apá àwọn àtẹkọ̀ létí o, àyẹ̀ wá lọ sí ọjà kan yóò ṣe fi ó ṣe gbajúgbajà dáhùn mọ̀ ọ́nà ẹ̀ pè ní Bayan Tasha Market orí ìdààmútúrú o. Òun ni ẹ̀ mọ̀ fi ìyẹn nípínlẹ̀ Yobe. Òun ni àwọn àti fi ẹbẹ̀ yìí o, àwọn yóò wá kàtà ọjà níbẹ̀ àti àwọn èyí tajà o àtàwọn èrajà o. Àyẹ̀ wá bẹ̀ sí gbí olúkálùkù wa ká gbí tí wọn. Àyẹ̀ fi ṣẹ́ wọn rí ọ̀fọ̀ yìí lọ yìí o. Àyẹ̀ fi ẹ̀yìn dé obi wọn dédé bó ṣe gbowó lóró gógó ẹ̀yẹ ìsọ̀ni ìwà kára jà o. Ẹ̀yàn lè jòkójú sí ibùsẹ̀ ìyẹn ṣọ́ọ̀bù nájà dáńgá sùn ìwọ̀n láìgan yíyọ ni ìyá tí wọ́n bá wọn rajà ìyó lè ná òun dòtún lọ o. Àyẹ̀ fi eṣinṣin láìgan ó pọ̀ jù yẹ bá wọn nájà yìí o. Gẹ́gẹ́ bí sàmúlẹ̀dẹ ọ̀nù kan ìyẹn ṣe Abu Maina, ó ṣe ọ̀kan nínú òṣìṣẹ́ ìjọba, ó wàá tó ó mọ̀ mú tẹ̀lé de, ó fi ṣe àrí tòun òun tóun tóun o, ó fi ìyàn mọ̀gínú ìdààmú bẹ́ẹ̀ yìí o náà ti bí ọjọ́ bíi mélòó bẹ́ẹ̀ iṣẹ́ rí un iye oyè yìí yẹn gbà gangan gangan ló ṣe oṣù wọn ìyẹn fi sálárì. Ó fi iye sí civil servant kan, ìyẹn òṣìṣẹ́ ìjọba kan ṣo, ìyó lè dúró fi a fi wọn ṣe kí n fi wọn jẹun ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ìyó fi iṣẹ́ orí o, òṣìṣẹ́ ìjọba ìyó lè fi ìyẹn ní ìpínlẹ̀ nẹ̀ ló lè fi àfihàn mọ̀ jẹun ẹ̀wọ̀ ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ iye sí. Ó fi ṣùgbọ́n ṣáà ìdámọ̀ fi bóyá hàn jẹun ẹ̀ẹ̀mejì. Iṣẹ́ orí agbákáká yòó ní ẹ̀ ń jẹ́ ọkàn yìí o, ó wà tó òtítọ́ yìí o, ọmọ tẹ̀ wá nínú ọfọ ẹ, ó fi ṣe rí un yóò ṣiṣẹ́ ìjọba ìyó pé fi ẹ lè rí ohun jíjẹ ẹ̀ẹ̀mejì jẹ. Ó fi iṣẹ́ àwọn ẹgbẹ́ fi hàn ní mọ̀lẹ́bí lẹ́gbẹ́ fi Ọlọ́run ṣàìná, ó pé fi mọ̀lẹ́bí wọn fi ó pọ̀, ó fi ìyẹn lè rí ohun jíjẹ jẹ ní ju ẹ̀ẹ̀mẹ́sàn náà rí oṣù. Ó fi àá ìmọ̀jìn, ó fi kẹ́yìn fẹ́ kí kẹ́yìn fẹ́ kí ẹ̀mí wọn kí ẹ̀fẹ́ ra kẹ nígbà pé fi ọjọ́ 9 péré mọ́ òun yẹn lè rí ohun jíjẹ yìí. Ó fi dábàá yọ ọjọ́ 9 yọ ọjọ́ 9 kú o inú oṣù, 30 oṣù, 30 ọjọ́ nínú oṣù, ó fi ìlàkú, ó fi ìyà jẹ wọ́n gan o. Malam Haruna Maman, ìyẹn kẹ́ ó ṣe ọ̀kan nínú àwọn ẹgbẹ́ fi ẹ̀ ń ta ọjà o, ìyẹn ní báyà ń táṣà ní títajà tẹ̀ yìí o, ó mọ̀ tún tẹ̀lé de. Ó fi ṣàn rí wọn o, ó fi ìhun yòó ń lẹ́kọ̀ọ́ fi bí àwọn ènìyàn tó pé fi àtìgbò ọkọ̀ ìyẹn ó pé fi ó ní agbá, ó fi oyè yẹn ń gbé ọjà, oyè yẹn wọkọ̀ ní onímọ̀ ọ̀fà yìí o. Àìwà múlẹ̀dẹ̀ àì fi ṣòwò kómìkì ẹ̀yẹsì ìyẹn fi ráìsì tẹ́lẹ̀ àti tiwantiwa àti original ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ìṣòwò yẹn fi lókà ẹ̀ ta rọ́bà kan ẹ̀ ta ní 3,700 tẹ́lẹ̀, ìyó tún sàn díẹ̀ náà ẹ̀ tán ní 3,900, ṣùgbọ́n ṣá ebe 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 as at now náwọ́náwọ́ níbi mi ṣe tó yìí, ẹ̀yìn ẹ̀ títọ́ ní 4,500 àti 5,400.
Ẹ fi àà obìnrin dáadáa fi ìmọ̀jìn iṣẹ́ ìlúfẹ́ ó fi ṣe ìlúfẹ́ oníbà ní mọ̀lẹ́bí yéye lẹ́pẹ́ fi rọ́bà rẹ̀ sí ẹ lè jẹ́ rọ́bà rẹ̀ sí ní ọjọ́ 2 lẹ́pẹ́ fi ká bá jẹ́ náà wú ọ̀ ìyókù gan ṣe àwọn tó mọ́ ní ìjẹ́dẹ̀ bá dalẹ̀ ó fi dáhùn ká go 5,000 four per kóńgò ó fi òní àgbà o ó wà fọ̀ yìí èṣe wà rí wo ìyẹn àgbàdo ìyẹn àgbàdo ó wà dáhùn ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn ta àgbàdo ní 3,800, ìyẹn ta ní 3,800 sí ₦4,000 èyí ṣùgbọ́n ní wọ́n náà bẹ́ẹ̀ yóò ti dà 4,500 sí 4,600. Ó ṣe àwọn amúlédè lédè bẹ́ẹ̀ òṣèṣe ṣe tà ń ló bá ìfẹ́ kàkọ́ ẹ̀yìn ni ká lọ sínú ìwòyìn jáde náà níbẹ̀ wò tí a rí wọn.
Jẹ́ kémi náà gba irú ìròyìn lọ, kémi náà mú wá lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú bí àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ń pariwo bí Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ tí báńkì àpapọ̀ lẹ́wà wa ní sẹ́ẹ̀rì owó tó tó bíi ₦192 million àti àwọn ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ti há sí abẹ́ ebi Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ lórílẹ̀‐èdè yìí. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ léde àti àbọ̀ wọn látàrí ìwádìí tí wọ́n ṣe níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rí àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé wọ́n lọ bí 129 million ni wọ́n wà lábẹ́ ebi Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi léde lánàá nílùú Àbújá nígbà tí wọ́n ń bá àwọn ẹ̀ka kan ṣèpàdé pọ̀ nílùú Àbújá níbi tí wọ́n ti ní àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ń pariwo pé ebi Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ mọ̀ fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn. Látàrí ọ̀rọ̀ tí wọ́n fi léde lánàá níbẹ̀ ni wọ́n ti sọ pé sẹ́ẹ̀rí àwọn 120 million ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táwọn sọ pé wọ́n bẹ lábẹ́ ebi Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n ń gbìyànjú. Wọ́n ní sẹ́ẹ̀rí bíi 40.1% ńlọ́jọ́ pé ní ọdún 2018 ni wọ́n ń sọ̀rọ̀ jáde pé ebi ń bẹ o, ṣùgbọ́n yàtọ̀ títí àkókò tá a wà yìí. Wọ́n ní ṣùgbọ́n lákòókò tá a wà yìí, 56% ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń bẹ ní ebi lábẹ́ ebi Ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́. Báńkì àpapọ̀ ilẹ̀ wa wá fi ọ̀rọ̀ léde. Wọ́n ní àwọn tí ń sa gbogbo ipá àti àwọn sì ti ń wá gbogbo ọ̀nà láti jẹ́ kí ebi Ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́ àti àìrínà ìjẹ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà yóò inflation kó lodò lọ mọ́mi. Wọ́n ní lọ́dún 2018 ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ yìí pé àwọn nǹkan mọ̀ ń gbowó lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní gbogbo ògbà percentage rẹ̀ sì lọlẹ̀, wọ́n ní kò ju 40.1% lọ. Wọ́n ní ṣùgbọ́n lákòókò tá a wà yóò ti wá di 56% èèyàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lábẹ́ ebi ọ̀gàgà fọ́ mẹ́kẹ́. Wọ́n ní tó sì jẹ́ pé àwọn ènìyàn ń pọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́ ni. Wọ́n ní 129 million ọmọ orílẹ̀-èdè yìí ló jẹ́ pé abẹ́ ìyà àti òṣì ni wọ́n wà yàn lákòókò tá a wà yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo ọ̀nà ni àwọn sì ń sá, gbogbo ipá ni àwọn ń gbà ó láti jẹ́ kí gbogbo ẹ̀ kó lodò lọ mú mi. Wọ́n ní sẹ̀sẹ̀ ní gbòdì ọdún 2019 sọ́jà àkókò COVID-19, wọ́n ní àwọn èèyàn tí ò tó láǹfààní àti jáde, wọ́n ní wàhálà gba òtí ẹ̀ tó tẹ àkókò tá a wà yìí. Wọ́n nítorí pé lákòókò tá a wà yìí ebi ọ̀hún ti kọjá bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́ẹ̀rí wọ́n tó wá fi ọ̀rọ̀ kan léde. Wọ́n ní sẹ́ẹ̀rí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ pé bíi 115 million tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni àwọn tó kà tó jẹ́ pé wọ́n jẹ́ aláìní, àwọn poor people náà. Wọ́n lọ́dún 2023, wọ́n ní sẹ́ẹ̀tì ẹ̀wá ní gbòdì ọdún 2018 sí ọdún 2019, wọ́n ní àdísán ìlọ́po rẹ̀ wá di 35 million tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé àwọn náà wà lábẹ́ àìrí náà àìrí jẹ, àwọn poor ni mò ń sọ o. Wọ́n ní sẹ́ wá rí ní wọ́n yẹ pé percentage wọn lọ bí 51.1%. Wọ́n ní tó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n lọ́dún 2023 táwọn sọ náà, ìgbà wọ́n ṣe àfilédè rẹ̀ fún àwọn akọ̀ròyìn Punch, wọ́n ní wọ́n ń sọ ọ́ jáde fáwọn yìí pé percentage wọn ti ń lọ bí, wọ́n ní percentage ẹ̀ mọ̀ tí tó gbé ẹnu sókè. Wọ́n ní ní lọ́dún nu o. Wọ́n ní ṣùgbọ́n lákòókò tá a wà yìí gbogbo ẹ̀ ti wá di wàhálà, ó ti di bó lọ yá mi. Ẹ wo ìròyìn pọ̀ mẹ́tẹ́ bá fẹ́ kálẹ̀ kùnrẹ́rẹ́ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Òyìnbá mo ti tọ kọ́ṣọ́ sí Bauchi bẹ́ẹ̀ o. Bíbélì gan fọ́ ìtọ́ ọmọ rẹ̀ kó ba lè fún ọ ní ìsinmi. Onímọ̀ ṣe ọ̀fọ̀ tí àwọn ọmọ JSS 3 yìí o lẹ́pẹ̀fẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá ti Bauchi ti bà wọ́n o. Àwọn ọmọ JSS 3 yìí o lérò fi hàn fi à ń ṣe olè o lẹ́pẹ̀ fi fóònù 100 òun ni àfi hàn rí o. Àwọn ọlọ́pàá ti òpinlẹ̀ Bauchi, àwọn ọmọ ti bà àwọn ọmọ ètò méjì yìí o lẹ́pẹ̀ fi àwọn fi àwọn méjèèjì àwọn ní ó pọ̀ dé àpòpọ̀ yìí ò dẹ̀ ń ṣe olè o náà jí ẹ̀ olè wọ́ yìí o ní ṣọ́ọ̀bù ní Wunti Market o, ìyẹn ní Bauchi. Àwọn àmúlẹ̀dẹ̀ wọn fi wọn afọ sí wọ̀nyí o. Wọ́n ní oṣù ọmọ ọdún 16 yìí o, 15 years old, lẹ́pẹ̀ fi ẹ̀ lọ sí ṣùkú Bakari Duku Comprehensive Secondary School. Àyẹ̀fi ibẹ̀ ni ẹ̀mí lọ yóò lóye ṣùkú wọn yìí o. Àyẹ̀fi ẹ̀wọ̀n wọn yìí o ní àmọ́ rí o pé fi àṣọlẹ̀ yìí o, àjí fóònù 100, àjí 75 MP4 player. Ha kómìkì àmọ́ ti fẹ́ la ṣí ọjà ibẹ̀ títà ń gba ẹ̀ À ń jí fóònù 100, à ń jí 75 MP player 75 ẹ̀, à ń jí 30 cell phone battery yẹn, battery yẹn mú sí ẹ̀ ọ̀ lè wọ́, à ń jí 50 external memory card, à ń jí 50 ẹ̀, à ń tún jí Bluetooth headset. Ọlọ́run ṣàìní o. Àìwá fi àwọn ọlọ́pàá wọ̀nyẹn wọn amúlédè wọn fi ẹnìgì yìí àmú ọ̀nà ìhó ní ṣọ́ọ̀bù yìí o dòmú tó wá ké sí wọn ní àgọ́ wọn fi à ń orí ṣọ́ọ̀bù èmi ìbọn kọ́nù kẹ kí n ṣe ṣe àwọn bá ti fò bẹ̀nù ní òun wọn ó ti ànù kí n ṣe nà. Àwọn ọlọ́pàá àìfi bẹ́ẹ̀ yìí o, àìfi ibẹ̀ náà àti mú un àti bẹ̀ sí ìtọpinpin ṣe yìí o. Ahmed Wakil owó àmì léde ó fi òṣèlè ní October 1st o ní 2024 gẹ́gẹ́ bí ṣe léde ó fi ọ̀nà yóò CSP yẹn Kim Abati òun àti CP Awa Musa àwọn àmú wọn abẹ̀ sí ṣe ìtọpinpin ẹ̀mí wádìí o. Àìfi ṣe orí àwọn afurasí wọ̀nyí o di ó kọ́ wọn dé ṣe Hamza Sadiq àti Adamu Ahmadu, àwọn méjèèjì yìí o, àwọn ní fi àwọn ti jẹ́wọ́ yìí o fílọ́sì àti lódodo fi òun ní àmọ́ ṣe kí ẹ̀yìn àmọ́ ní kí ṣọ́ọ̀bù náà o. Àṣẹ ìṣe ní ṣọ́ọ̀bù nìkan gan ní kí ṣọ́ọ̀bù ẹ̀ ẹ̀yìn àmọ́ ní kí ṣọ́ọ̀bù náà o. Ẹ̀yìn bẹ́ẹ̀ ni ẹ̀ má ṣe kí àwa jí ẹ̀ àti ní ṣọ́ọ̀bù dé bá ti rí bẹ̀ àwa jí ẹ̀ lọ́bẹ̀ ẹ̀ la ṣí wọn o, àwa kà jí wọn ẹ̀ jí àwọn fi ọ̀sán gangan òun ní àdì fi hàn ṣé yìí o. Gẹ́gẹ́ bí ṣe wọn àmúlẹ̀dẹ̀ àwọn fi hàn jí oríṣiríṣi wọn o. Ẹ̀wọ̀n àwa jí wọn àwa la tún ta kómìkì àwọn bá ti wá jí wọn àwa tún la tún ta ó yẹ yẹn ta àwọn fóònù nẹ́ta àwọn kinní wọn àwa di owó tún wọn àwọn tó lọ alẹ̀ díẹ̀ ẹ̀ ní ń tó ìyí àwọn wọ̀nyẹn ta àwọn fi ẹ̀ owó yẹn di ipa ń bẹ̀ ẹ̀yàn bá ti ta àwọn ọ̀nà ẹ̀yàn mú owó nẹ̀ alámúra aṣọ àmúlò jíjẹ àtúmúra smartphone. Lọ́dọ̀ ṣàìná àwọn ọlọ́pàá ìwà dáhùn fi ẹbí yìí o. Àìfi ẹ̀yàn rí 21 ní ẹ̀ ọ̀lẹ́wọ́ àwọn ìgbànáwọ́ wọn, àrí mẹ́rin nínú MP4 player àrí ìgbànáwọ́ wọn àti ṣájà àwọn abẹ̀sí gbé oríṣiríṣi ẹ̀yìn àwa rí kí náà àrí ìgbànáwọ́ wọn ò kí iye pé fi òní ẹ̀ ń ṣiṣẹ́ bí dẹ́nlá kan ń wọ̀ ṣọ́ọ̀bù lé ṣọ́ọ̀bù ẹ̀yìn àrí ẹ̀ ṣùgbọ́n ṣáà ẹ̀yìn oríṣiríṣi wọn àwọn ìyíyan tí mo dán tuntun jí kó ẹ̀yìn àti àtúrí ìgbànáwọ́ wọn ò wákìlì mọ́ mú yìí léde yìí o. Àìfi ẹ̀yìn àwọn ọmọ wọn yìí wọ́n sì kó wọn lọ sí ibi yìí ti ṣẹ́jú pàkópàkó níbi yìí àti akọ wọn dáadáa fi orúkọ rere òun mọ̀ sàn ju wúrà àti fàdákà lọ o. Ẹ̀yìn àti ṣùgbọ́n ṣáà ẹ̀yìn àti ìtọpinpin òṣèlè nì ló bá ìfẹ́ kàkúrẹ́ ni ká lọ sínú ìwé ìyànjú jáde náà ní ìbẹ̀wò tí a rí wọn.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ jáde ó pé kí àwọn tó jẹ́ àjọ tó mójútó ọ̀rọ̀ iná lórílẹ̀-èdè wa Nàìjíríà kan fi mítà míì pààrọ̀ ti disco èyí tán ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, mítà péńpé onínánu o. Àwọn ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pàṣẹ fún àwọn Electricity Distribution Company lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé ní kọ́mọ́kóbó ká tètè wá àwọn mítà míì tí wọ́n ó fi rọ́pò èyí tán ń lò tẹ́lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí ò Nigeria Electricity Regulatory Commission ni wọ́n ti pa á láṣẹ fún pé ní pápápá ká tètè wá àwọn ohun míì tí wọ́n máa lò yàtọ̀ sí irú mítà tá à ń lò tẹ́lẹ̀ ń o, èyí ò disco mítà, níbi tí wọ́n ti ní kán bẹ̀rẹ̀ rẹ̀ ní kọ́mọ́kóbó. Ọ̀rọ̀ ọ̀hún ló ń jáde láti ẹnu àwọn àjọ tí wọ́n yàn láti máa ṣe àmójútó ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ní láìpẹ́ láì jìnnà kan máa pín àwọn kinní ọ̀hún fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń gbà á lérò láti ní ohun láti ní àwọn mítà ọ̀hún. Wọ́n ní mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ló fẹ́ ní, ṣùgbọ́n wọn ò tí ì láǹfààní láti ní sí ilé wọn. Wọ́n nígbà tó di ọjọ́ 14 oṣù, wọ́n ní ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún tá a wà yìí ní ó jẹ́ òpin pínpín kínní ọ̀hún. Nígbà tí àwọn akọ̀ròyìn wá ń fi ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n ní ẹni tó jẹ́ adarí àjọ NERC, èyí Musiliu Oseni náà sọ̀rọ̀ jáde o. Ó ní láìpẹ́ láì jìnnà pé tí àwọn bẹ̀rẹ̀ ní pẹrẹwu táwọn ó sì bẹ̀rẹ̀ láti máa pín fún àwọn ènìyàn. Ó ní sẹ́rí Unistar Metals yẹn, ó ní làwọn bẹ̀rẹ̀ láti máa pín fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́kùnrẹ́rẹ́ lórílẹ̀-èdè yìí. Oseni tún sọ̀rọ̀ jáde o. Ó ní wàhálà tí mẹ́mbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà táwọn bá ń béèrè owó lọ́wọ́ wọn pé ẹ fowó tó kínílẹ̀ káwọn lè fún wọn, wọ́n ní wọ́n á máa sọ wọ́n lọ́tọ̀ ọ̀rọ̀ tá a máa jáde lẹ́nu wọn. Òsèǹni wọn á tún sọ̀rọ̀ jáde, oníṣẹ́ rí Unistar Metals láwọn ń sọ ọ̀hún, ó láwọn ti upgrade ẹ̀ o, àwọn ti gbé lárugẹ débi pé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ó sì ní tíṣẹ́ ọ̀hún bá ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, ó ní kò ní sí ohun tí ó dá dúró. Ìròyìn ni mo kà lẹ́ẹ̀kan tí mo láti mọ̀ gbọ́ pàpàpà fún iná kérésì, ìmọ̀ pé wọn ka àkọ́rí rẹ̀ dáadáa ni.
Òkú bọ̀ nígbà tí mi bẹ́ẹ̀ lọ́dọ̀ ṣàìná o. Kogi onímọ̀ra níbí yìí àrá ló ti ṣe ló ti pa ọmọkùnrin kan ló ṣe ọmọ 70 years old o. Ẹ̀wọ̀n ní àrá tó mọ̀ sí pa yìí o. Ọmọkùnrin kan ló ṣe ọmọ ọdún 70 years old, ìdí okò ẹ̀dẹ́ ṣe Malam Abu Yusuf ẹ̀ o ní Àbókò, ìyẹn níjọba ìbílẹ̀ Dikina ní ìpínlẹ̀ Kogi. Òun ní àmọ̀ fi ìṣẹ̀lẹ̀ ní mọ̀ṣẹ̀lẹ̀ ní aago 4 ó kọjá ẹ̀ ń dín ní 20 o, yẹn ní wọ̀lẹ́ ní ànàdé ọjọ́ Thursday. Àìfi Lérò òjò àrò ẹ̀rọ ọ̀dá yóò ṣẹlẹ̀ ní agbègbè ibẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn olúwòyìn wa múlẹ̀dẹ̀ àyè fi ṣẹlẹ̀ mọ̀ ṣẹlẹ̀ ẹ̀yìn tó pé fi okòrè dẹ̀dẹ̀ wọn yẹn gbé ní agbègbè bẹ̀ ó mọ̀ kó wọn sínú ìpayà o. Dèrò kálukú dáyẹ̀ wọn déjà fi hèhèhè ẹ̀ sì gbẹ́lúfẹ́ yìí rí o. Ọ̀nà kan yóò ṣe ọmọ bíbí àbókò bí ó kọ́ tẹ̀lé ṣe ẹ̀ẹ́dáṣọ́ Sùlàìmọ́ ẹ̀wà kagíyàn wọn lúwo èèyàn ó fi ṣe àrí Yusuf yìí o. Iye mọ̀sùn ó ṣe tẹ́lẹ̀ iye ó pé pérépéré o. Yàrá yìí ó dángájíá yè bò yè sùn kẹ̀ṣọ́ ṣe o. Ìyìn dòtú jẹ́ pé fi òódà lògbé yìí o ó wà fọ̀ yìí o ó fi Sùlàìmọ́ ìfọ̀ ó fi ṣe àrí òun yíyọ ọkàn nínú àwọn yòó súnmọ́ mọ̀lẹ́bí ọ̀nẹ́nẹ̀ yìí òun mọ̀ pé yìí o ló mọ̀ ṣàlàyé fi ọ̀nìlágbájá bẹ́ẹ̀ fi ó mọ̀ ti kú o ó fi à fi náà jọ ẹni láyà fi òjò àrọ̀rọ̀dá fi àmọ́ fi ó mọ̀ rọ̀ gan tó pé fi ó pọ̀ ní àbókò o tó pé fi ó sì bẹ̀rẹ̀ ti ọ̀sán tó dẹ̀ pé fi títí dà wọ̀lẹ́ òun ni àfi èdè ti irú ọdún dẹ̀ rọ̀ dọ́wọ́ ẹ̀ tó ní dáadáa àwọn àfọ̀ yìí o àfi ọmọkùnrin ẹ orí òde ẹ ṣùgbọ́n ẹnu òjijì ẹ̀yà àràkàdédé sán kọ́mìkì wọ́n mọ̀ ló fẹ́ àwọn ara kàyé pé fi asán dá tún ṣáná wàì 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 ẹ o ara ní ẹ̀ ó kà sán ẹ̀ ó kà tún ṣáná ẹ lójijì ṣá ẹ bí bàmọkùnrin ló ṣe kí n bó ṣe ṣe àfi gírí àfi gbò bó ṣe balẹ̀ ẹ̀yìn yìí o ẹ ìlú fẹ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ ti ṣẹlẹ̀ ní agbègbè àbókò rí o ẹ lóòótọ́ èèyàn gbọ̀ngbọ̀n kan rí ó ti pẹ́ fi ó ṣẹlẹ̀ ní àyìngbà ẹ ṣùgbọ́n ṣáà àwọn èèyàn orí àbúkò àmọ́ ti gínú ẹ̀wọ̀n omi bá àwọn bẹ́ẹ̀ yìí o lẹ́yìn òṣèlè búkú yìí ó ṣẹlẹ̀ dáa fi ọmọkùnrin náà ẹ mọ̀ sún ó ṣe ẹ yóò ti pé pérépéré o ẹ yá ibi àfi ó bò yìí tó yẹ pé fi àásán o tó yẹ pé fi ó pa ọmọkùnrin náà àìwá tóbi o àìfi ṣe àrí ọmọkùnrin yòókù yìí o kọ́mìkì ayé ó ṣe ìmáàmù ní agbègbè Angwa ìmáàmù wọn kàn ń bẹ̀ yìí gẹ́gẹ́ bí léde ẹ fi ṣùgbọ́n ṣáì ẹ̀yìn ọmọkùnrin náà yìí ẹ̀yìn àmọ́ sí o ìyẹn ní òní gẹ́gẹ́ bí ṣe àṣà ti àwọn mùsùlùmí ló bá fẹ́ kàkúrìn nìkan lọ sínú ìròyìn jáde náà níbẹ̀ wò tí a rí wọn.
Kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ibùfọ̀pọ̀ Dangote tó ń bẹ ní Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó ti màtún ti lọ́wọ́ sí i lẹ́yìn ìgbà tí ibùfọ̀pọ̀ Dangote rẹ̀ bẹ̀rẹ̀ sí ta epo ó jáde. Wọ́n ní owó rẹ̀ ti wá di US$28 billion lákòókò ìgbà tí ibùfọ̀pọ̀ ọ̀hún tó parí tán. Ẹni tó jẹ́ alága ibùfọ̀pọ̀ Dangote Group, èyàn Dangote Group, Aliko Dangote, ni wọ́n ti sọ̀rọ̀ jáde tó jẹ́ olówó nílẹ̀ yìí ni wọ́n ti ní owó rẹ̀ ti tún wá pọ̀ sí o lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ láti máa ta epo jáde tán. Wọ́n ní ibùfọ̀pọ̀ rẹ̀ tó jẹ́ pé ó kọ́ ní US$20 billion lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n lẹ́yìn ìgbà tí ibùfọ̀pọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ sí ta epo tán pé owó rẹ̀ ti tún wá pọ̀ sí o. Wọ́n ní ibùfọ̀pọ̀ ọ̀hún ló ń bẹ ní Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní lákòókò tá a wà yìí, owó ọ̀hún ti tún wá pọ̀ sí rẹpẹtẹ. Wọ́n ló ti tún wá wà lára àwọn ojúlówó tó tún wà ní àgbáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ni ọmọkùnrin ọ̀hún jẹ́ ọ̀kan lára ọmọ wa. Wọ́n ní sẹ́yìn nígbà tí ibùfọ̀pọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ tó ń ta epo tán, wọ́n ní owó tó ń wọlé sí àkàtà rẹ̀ lọ ti tún wá pọ̀ sí torí pé bílíọ̀nìà ní tẹ́lẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n gbẹ ibùfọ̀pọ̀ ọ̀hún wá ń ta epo jáde, owó ọ̀hún ti tún wá lé kẹ́ńkà. Wọ́n láwọn ò tiẹ̀ lè gbàgbé pé sẹ́yìn Dangote tán sọ, wọ́n ló wà lára àwọn olówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó sì jẹ́ pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń gbà ní US$13 billion. Wọ́n ní ṣùgbọ́n ní àkókò yìí, wọ́n ní ní àkókò yìí pówó ọ̀hún ti wá lágbára, ó ti wá pọ̀ sí i lẹ́yìn ìgbà tí ẹbù ìfọpo rẹ̀ tó kọ́. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ẹbù ìfọpo ọ̀hún parí tán, lówó ọ̀hún ti wá lékenkà tó jẹ́ pé ó ti pọ̀ sí i. Wọ́n ní Dangote ló jẹ́ pé kò ọmọ 67 years ni tó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní sẹ́ẹ̀rẹ́ nígbà tó ṣe àbẹ̀wò sí New York lórílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí wọ́n ti ń bi léèrè àǹfààní àti àwọn ohun èlò rẹ̀ ohun tó ní. Wọ́n níbẹ̀ ló ti ń sọ pé ohun péréje mọ́ báyìí lòun mọ̀ ní. Wọ́n ní tó sì jẹ́ pé bìlóníà ní ọkùnrin ọ̀hún. Wọ́n nínú oṣù kínní ọdún tá a wà yìí, wọ́n níbẹ̀ ló ti jẹ́ pé òun àtàwọn kan ń sọ̀rọ̀ láwọn ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn Nigeria Petroleum Company Limited, NNPCL, níbi tí wọ́n ò ti jọ gbà fúnra wọn kó tó wá di pé ọ̀rọ̀ wọn wọ̀ tí wọ́n jọ ń bára wọn ra epo. Wọ́n ní ṣùgbọ́n lákòókò yìí owó ti pọ̀ jaburata lọ́wọ́ ọkùnrin ọ̀hún. Ìròyìn pọ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Kọ́míìkì ní ẹ̀dá tèmi bẹ́ẹ̀ Èkìtì mú mọ́ra yìí ó níbi yìí àwọn àjọ Àmọ̀tẹ́kùn tẹ́mọ̀ ti rí òkú àwọn ọmọ méjì ò ní Àràmọ̀kọ lọ́lọ́dún ṣàìná o. Àwọn àjọ Àmọ̀tẹ́kùn àwọn ènìyàn ti fi àmọ́ ti rí ẹ̀yà ara òkú àwọn ọmọbìnrin méjì kan yìí ó ní inú igbó ní Àràmọ̀kọ Èkìtì náà sì kò yọ pé fi ẹ̀mú dẹ́bẹ̀ sí yẹ̀ àwọn oríṣiríṣi bóró àmọ́ ọ̀fọ̀ yìí o nínú ọ̀fọ̀ yìí àwọn olóyìn dààmúlédè o gba ọ́nì ẹ̀wọ̀n ni ó ṣe Head of Communication Department ìyẹn ti ìpínlẹ̀ Èkó ní Àmọ̀tẹ́kùn Corps o, ìyẹn Ọ̀fíìsà Adélẹ́yẹ Abíọ́dún Adéwálé. Ó mọ̀ fọ̀ yìí o, ó fi iṣẹ́ rí wọn, ó fi àwọn olóògbé yìí o yìí ó ní àwọn pa yìí o sínú igbó tó pé fi ọmọkùnrin kan tó ṣe ọmọ Ọdún 29, ìyẹn 29 years old man. Ìyẹn mọ̀ ó ṣe dí ó pẹ̀lẹ́ ṣe Ògúnníkẹ́ Philip o. Òun ni àmọ̀ fi òun mú un dà fi ó ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn yìí o. Àwọn àmì ìlédè o, àyè fi ṣe àárín o, àyè fi ṣe àárín òkú àwọn méjì yìí o. Òní àmọ̀ rí o nínú igbó yìí o, nínú Ẹgbẹ́wá Street yìí o, ní àdúgbò Ẹgbẹ́wá dáfi ẹni ẹ̀yìn olú ìkànnì tí ìkọlọ́dẹ̀ ti kọ́tọ́ ní Àrọ́mọkọ Èkìtì nígìyí àwọn fi ẹyọ kan ṣe ọmọ ọdún 18 yẹn, 18 years old, ó kọ́ tẹ́ ṣe Fátókì Ṣeun yẹn lágẹ̀ yẹn mọ̀ rí òkútẹ́ ní òkè ọjà o, ní ìlú kan náà o. Àwọn àmì ìlédè àwọn àjọ Àmọ̀tẹ́kùn, àwọn ti Èkìtì West Local Government, àwọn àmì ìlédè o fi ṣe rí ẹ̀yìn àwọn òkú nẹ̀ ẹ̀yìn àti kí ẹ̀yìn àti jẹ́ra ẹ̀yìn ìdán ẹ̀ ó ti bò wọ́n ẹ̀yìn àwọn yòókù gbé agbègbè bẹ̀ ẹ̀yìn ẹ̀rí mímí ẹ̀yìn lè sùn inú lé ẹ̀ ó ní òun mọ̀dá ṣe kí n dá pé wọ́n yóò dá kẹ́ ṣẹlẹ̀ àwọn abẹ̀sí fẹ́ ń wérùn ẹni gàn ṣáà rí ṣá ẹ̀yìn àti rí àwọn òkú ẹ̀yà àwọn ọmọ ṣùkú ni àwọn ọmọ kékeré, àwọn ọmọ méjì obìnrin àwọn ti rí wọn ní ibẹ̀ òdì ìdán ìdẹ́n ìdẹ́n sorry ìdẹ́n ẹ̀yà fi maggot dàfi ó ti bò wọ́n ẹ̀yìn maggot ti bò wọ́n o lè pé fi ẹ̀yìn sọ̀nà lè rí mú mí o lè pé fi wéèlè dá wọn mọ̀ fi ọmọ nìyẹn ẹ̀yà ara ọmọ nìyẹn èyí o. Àwọn àmì ìlédè o àyè fi ṣùgbọ́n ṣáà àwọn health environmental officer ẹ̀yìn àti mú àwọn ti Arọ́mọkọ Èkìtì àwọn ti mú wọn ti la gbé wọn o, àgbé wọn lọ sí General Hospital yogi òlónà lọ́ba ìfẹ́ kàkọ́ ẹ̀ nínú ìròyìn jáde náà níbẹ̀ wò tí a rí wọn.
Ìmú Ògúnnáìkè Philip tó ń bẹ nípínlẹ̀ Ògùn lákàtà àwọn agbófinró, òun yẹ kán fi mú rẹ̀ dín ata òfin, ọ̀daràn ni. Látàrí bí kọ́lẹ́rà ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó lọ bí 378, tí àrùn mpox, monkeypox sì gba ẹ̀mí lẹ́nu èèyàn bíi 102, àjọ NCDC ti fi ọ̀rọ̀ léde o. Torí àkókò wa, wọ́n sáré yan ní fẹ́rẹ́ńjógẹ́ ni. Lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn àjọ NCDC ni wọ́n ti fi ọ̀rọ̀ léde yìí pé sẹ́ẹ̀rí àìsàn kọ́lẹ́rà ló ti gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè yìí. Bákan náà, àìsàn yùkíyùkí ara ọ̀bọ monkeypox náà ti gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ń pa lérò láti wá àwọn abẹ́rẹ́ àjẹsára tí wọ́n mọ̀ ṣe ìdènà fún àwọn àìsàn burúkú ọ̀hún. Ọ̀rọ̀ wọn jẹ́ láti ẹnu tó jẹ́ adarí ẹ̀jọ NCDC, èyàn Dókítà Jídé Idris, níbi tó ti sọ jáde wípé òótọ́ ni o, àrùn ọ̀hún ti ṣẹlẹ̀. Àwọn ti fi kó àwọn akọ̀ròyìn létí pé ó ti ń gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyàn kọ́lẹ́rà bíi 378 ọmọ orílẹ̀-èdè yìí ní kọ́lẹ́rà ti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n ní bákan náà, àìsàn yòókìyòkì ara ọ̀bọ náà ti gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Wọ́n ní ìpínlẹ̀ bíi wọ́n ní sẹ́ẹ̀rí ti yùkíyùkí ara ọ̀bọ ní gbogbo ìpínlẹ̀ tó bẹ lórílẹ̀ wa Nàìjíríà ní ìyún wọn ti kàn sí, tó sì jẹ́ pé àwọn ń rọ Ọlọ́run bá ní o kó sì òpin sí àwọn àìsàn burúkú ọ̀hún. Torí àkókò wa, ṣé kún ò níròyìn bẹ́ẹ̀ mọ́, àkókò wa ti lọ.
Ọmọkùnrin kan mọ yìí ó ní ọmọ fi ojú náà yẹ̀dọ̀ pé níbí yìí ó ti fẹ́ dé gbìyànjú, ó fẹ́ la ṣe kí n ó fẹ́ la jí òun ní transformer ní ìpínlẹ̀ Niger. Ọmọkùnrin ṣe ọmọ ọdún 22 o, lóko ẹ̀ ṣe Taziu Danlami. Ó ní ọmọ fi ọmọ ti jóyè o, ẹ̀ ò dẹ́gbẹ́ fi gbìyànjú ó lọ ó fẹ́ la jíun ìyẹn ní transformer o kẹ́bí sàmúlẹ̀dẹ̀ ìyẹn ní Anyi Nasarawa ò ní ìjọba ìbílẹ̀ Tafa ní Tafa ní ìpínlẹ̀ Niger. Àwọn àfi ọmọkùnrin yìí o, òun nìyẹn Danlami ẹ̀ òun ní àwọn gbé lọ sí ilé ìwòsàn dìgbàdìgbà yìí o, ìyẹn ní ilé ìwòsàn Musa Yar'Adua Hospital ní Sabon Wuse ẹ̀ ibẹ̀ tí gbà ìtọ́jú. Ṣùgbọ́n ẹ̀yà ọmọkùnrin kan yóò ṣe ọmọ ọdún 18 yóò tẹ̀lé lọ, lórúkọ yìí ṣe Abba Saliu. Ẹ̀hàn ọlọ́pàá àwọn tí mú òwò ẹ̀ fẹ́ la ṣe olè àbí ẹ̀yìn àwọn ọlọ́pàá mọ̀ rí SP Wàsíù Abíọ́dún mọ̀fọ́ yìí ó fi hàn mọ̀ mú wọn o ní ìgìyí àwọn náà ṣe patrol lọ o, ibẹ̀ ni àmọ̀ ti mú wọn yóò pẹ̀lú àwọn vigilante yìí ní October 10 òní 2024 ní nǹkan bíi ó kù díẹ̀ dágọ́ 6 dólù ní owó ọ̀kùtù bọ̀dójúmọ́. Àfẹ́lájú ní transformer òun náà wàá gbà mọ́ ẹyọ kan, òun náà mú ẹyọ kan náà tó bá fẹ́ kàkúrẹ́ nínú ìròyìn yóò jáde lónìí ìbẹ̀wò tí a rí wọn.
Tó yà yín láti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Àtúwò yẹn yẹ gbóná yàjó yàjó.
Títí òwúrọ̀ la tẹ́tọ́ pàdé mi àti akẹgbẹ́ mi Isaiah Òdèròkun ló kàn tẹ́mi jẹ́. Adúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ agbára tí ń bẹ nínú ilé tí ń bẹ nínú, adúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ bọ́tìnì wa tí ń bẹ nínú ilé agbára. Ẹ ṣé, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ.
Ẹ̀bà àti ọbẹ̀ gbaná náà mo fẹ́ lájẹ́ ẹ̀ sálọ. Àṣẹ iye yìí ẹni lè jù bẹ́ẹ̀ lọ ọ̀làǹ tó dà yìí ó kọ́ tèmi ọmọ ẹ̀ tí yí padà. Olúwaṣeun Èlíjà lè dínkù ìṣòkò tèmi uwe ayọ̀ àtàlàfíà ń bá a pàdé yìí ó dàbọ̀.